How can you have the gut to say you want to deport ẹni tí o sọ fún ìjọba? Ó yẹ wáyé, ó tiẹ̀ dá, ó jẹ́ pé ìjọba France máa jẹ ilé ẹ̀ tó wà níṣẹ́ tẹ́tẹ́ àbí ẹ̀tẹ́ àbí whatever. In fact, o ti ń commit àwọn nǹkan tí wọ́n máa fi finish yẹ. Request for whose deportation of who? To submit petition against him. Tí ó bá jẹ́ pé ó fẹ́ ṣe deportation, we will start online petition against him. Deport ta ni ẹni tó abuse àbí ẹ jẹ́ akọ olúwa lọ́lọ́gbọ̀n náà, ẹ̀yin ọmọ èèyàn.
Gbogbo nǹkan tí bàbá olúwa lọ ṣe, tó bá jẹ́ lóòótọ́ ó ṣe mistake by coming to France, tí lady yẹn bá mọ ọ̀nà tó yẹ kó tọ̀, tó bá rí ẹni tó mọ̀nà tí ò lè parọ́ fún, case kékeré ni a ti gba àwé náà ti pẹ́ ọ̀sẹ̀ nígbà tó bá jẹ́ pé òun ló gbé ọmọ yẹn wá.
Òun ló gbé wá, ọwọ́ ẹ̀ ló fi gbé wá. Òun ló gba visa, òun ló gbé wá. Ó gbé wọ̀lú pẹ̀lú ọmọ méjì fún ara ẹ̀ ni. Ó wá láyà láyà wá fẹ́ kọ lẹ́tà deportation kan tó fọwọ́ ara ẹ̀ gbé wá láti 2006. Ẹ̀yin ọmọ Ọlọ́run o, ẹ̀yin ọmọ Ọlọ́run o, mẹ́wàá ń jẹlẹ̀ dúníyà o. Ẹ̀ka alẹ́ fún ẹ̀yin tí ẹ̀ tí gbọ́, mo fẹ́ ká ẹ ká mu ní kọ̀ọ̀kan, ká wá analyze ẹ̀. Màá wá sọ, ẹ wá wò ó. We have a lot of àwọn tí ọpọlọ wọn pé online, àwọn tí orí wọn pé tí, and you know the beauty of the whole thing, àìmọye àwọn immigration lawyers tó ń wò wá báyìí, àìmọye àwọn immigration lawyers tó ń wò wá báyìí tó mọ what is what, what is going on. Ṣe rí gbà míì bọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí sister yìí sọ pé feedback tó fún àwọn group ẹ̀, but I want us to look at it critically. But nǹkan tẹ̀mí ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lé lóko, ṣé Olúwa ló ní right láti deport ẹni tó ní kó lọ jà dúró as a single parent? O ò gbéra ẹ jáde àsọkọ ẹ o, ìwọ dẹ̀ ló mú lọ síbẹ̀ o. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Promised to drop the copy of the letter to kọ sí French embassy. And up to this moment, well, of course, when he said it, we knew he was lying. And up to this moment, we haven't received it. Because number one, because ní capacity yẹn láti demand for deportation anybody. But that was what he said. And he said he was going to provide that letter to confirm that he actually did that. But up to this moment, I still the copy letter tó lóun kọ. Then number two,
Ẹ máa di o, number one.
Time frame within which Iyabo would come back, would, I mean, come back to Nigeria. Bá ṣe bá yín sọ.
The guy didn't know that he has helped her cause.
He hasn't come up with anything.
Right here, Kalesa.
And when we were there, unfortunately, because wọ́n pariwo kiri àti àwọn ajá ẹ̀, àwọn ajá tó kó sórí social media, tí wọ́n sóyìnbó orí ibú, that we are afraid him. We are not afraid him, no. Yes, we are not afraid him. And we are not only you people's panic. Àbí kí ló tẹ̀?
Lórí kíni? Panic lórí kíni?
Panic. We are not panic. Adúró àwàká. Because nígbà tí wọ́n sọ pé ah, kò sẹ́ni tó sọ pé kò ṣe anything, we haven't said he did anything. We just asked, "Where's Ìyábọ̀?" Òun ló fa gbogbo ẹjọ́ wẹ́wẹ́. And unfortunately, because mo ti wò ó, èèyàn ẹni tó lọ́mọ, ò ríyàwó ẹ̀, ò rọ́mọ mẹ́ta, kò tá lára. Oní o fẹ́ file suit fún defamation of character. We are ready for you. We have justification for that, and we are going to defend it. We are going to defend that. Anyway, we've been indemnified, but we are still going to fight for that family because we intimidate family yẹn. And this báyìí, he has also sown a seed of discord among them. Because ọjọ́ yẹn, ṣe ló sọ pé ẹnìkan sọ báyìí, ẹnìkan sọ báyìí, tó fẹ́ fọ orí family, tó fẹ́, I mean, tó fẹ́ forí wọn gbára.
Ṣé ẹ ń gbọ́ àwọn ẹ ń gbọ́ pásítọ̀ yín?
Said this about this person, Ìyábọ̀ said this about this person.
Chai.
I had to sọ fẹ́ nìyẹn pé ah.
Wọ́n ní wọn ò rí ọmọ wọn. Pásítọ̀ yín sọ pé Ìyábọ̀ sọ eléyìí nípa eléyìí, Ìyábọ̀ sọ eléyìí nípa eléyìí, Ìyábọ̀ sọ eléyìí nípa eléyìí. Ẹ máa dé o, ẹ máa dé o, àwọn òjíṣẹ́ Ọlọ́run yín ni wọn o.
How could you be doing this? In fact, this is not even important because let this lady, let her come back. When she comes back, then you can now be asking her because kò sí bí báyìí sìn. Wọ́n sọ pé ó sọ pé wọ́n sọ pé ó sọ pé, and gbogbo irú àwọn nǹkan báyìí ó wà irrelevant. It's not ní ṣẹ́kọ̀ọ́ tó gbé wa wá síbí báyìí nìyẹn. Àwọn wèrè kan wà níta, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wa.
Torí wọn náà wọ́n fi gbé pè wọ́n.
Mo ti sọ fún yín o, because àwọn ọmọ yìí ò bí.
Whether you're a content creator on YouTube and Instagram or an independent
Ẹ má bínú o, mi ò download ẹ̀ ní o.
The best way to legitimize your business is with GoDaddy Aero.
Tẹ́ bá ti tó fi ọmọ fọ́kọ, bẹ́ẹ̀ bá ṣe ń fi wọ́n fọ́kọ báyìí, wọ́n máa máa ra ni àbí kọ́ máa gbókun yẹn.
Ẹ bá mi power tap o.
Ìyá yẹn, orí kọ́ ìyá yẹn, ìyá ṣí orí ẹ̀. Ó sọ pé àbí wọ́n ní dá ìfọ̀rùn funfun, kán bo ewu orí òun.
Àwọn tó ò ní regard, wọn ò ní joy, àwọn eléyìí ò ní joy.
Kò mú ìwẹ̀, ó ní wọ́n bá yìí lórúkọ jẹ́.
Orúkọ òfò tí ò ní.
Ìyẹn ló fẹ́ máa fà. Ọmọ tó wà lákàtà ẹ̀ tán fún mi. O ò rí nǹkan kan ṣe sí i. Mo sọ pé bóyá lọ sí Jordan. Ṣé ìyá tèmi ló fẹ́ gbé lọ sí Jordan ni? Ṣé ìyá mi ló fẹ́ gbé lọ sí Jordan?
Àbá nà ẹ.
Ìyá tó gbé lọ sí Jordan. Ṣé exchange ni fún Ìyábọ̀ ni? You lied and also said that you bought her two phones in January 2024.
Jẹ́ ń gbọ́ o.
Which was a lie because I saw the phone this woman tó ń lò kò dàbí fóònù tuntun. The woman couldn't even say anything. Ṣé fóònù tó rà fún ìyá Ìjẹ̀ṣà, ṣé exchange ni fún Ìyábọ̀ ni? You lied that Iyabo's brother still works with you. Iyabo's brother resigned from your company.
Gbà.
But you knew what you wanted to do and you continued to pay his salary.
Why is Olualo still paying that guy even after he has resigned?
You also lied that
Ṣé ti gbọ́? Ẹ rántí.
To the police station ń pé the guy told you that kò má wọnú ẹ̀, kò má worry, that he sent you a voice note and what irọ́ ló pa.
Chai.
You said a lot of things that ṣebí ẹnìkan wà l'asylum nílùú òyìnbó. Immediately we called that guy, he picked his phone, that the guy should know how he works. And you also lied that the guy spoke with her. Ìyẹn ọmọ ìdẹ́mà, I don't know, ọmọ ìdẹ́mà kan tó wà ń bẹ̀, that the guy spoke with Iyabo May this year, and the guy said no, he did not.
Ṣé ń gbọ́ o?
So kí ló dé tó ń fún wa ní igbó dídí ṣán?
Ó ní wòlíì yín parọ́.
Ó wọ aṣọ funfun, ṣùgbọ́n aṣọ funfun ẹ̀ is stained. Ó ti wà stained because this thing is getting very interesting, very interesting.
Bẹ́ẹ̀.
We are still expecting you to file your suit. O kó lọ́ọ̀yà mẹ́ta dání. Unfortunately, o ò mọ̀wé kà because kò sí nǹkan tí there's no way how you can't understand, you can't have a deep understanding of what is going on because all they want from me is to collect your money. So kò sí nǹkan tó máa ti sọ fún ẹ ló máa ṣe bọ̀. Wọ́n mo rò pé ó yẹ kó o lọ́gbọ́n lórí, Mr. Olúwalọ. You should, I mean, you should be more intelligent than that.
Who slap me gbàgà?
Pé o ṣe kinní kan, wọ́n ní o ṣe kinní kan. Ṣé ìyẹn là ń sọ ni àbí kò gbé Ìyábọ̀ jáde? Gbé Ìyábọ̀ jáde náà. Because when one goat is me,
Ẹ ṣe.
We are not afraid rárá. Adúró tán ni because ó sọ fún mi, ó sọ pé because mi ò ní nǹkan kan. Because when I told you that deportation is not the end of the world. Ó sọ fún mi pé nítorí pé mo ò ní nǹkan kan ni. Gbogbo nǹkan tí mo ní, you can never have it. Ọmọ oníbi níran ni mí. I have a privileged background. Mo ní degrees which you can never
What is that sound? Somebody called in. Somebody called in, brother Oshilajo. Èèyàn ló fóònù mi wọ́n pè ní and I can't carry it. Nǹkan tí mo fẹ́ kí gbogbo wa ká gbọ́ nìyẹn. Mo fẹ́ yẹ kí gbogbo wa ká understand nǹkan kan. Ẹ ká alẹ́ gbogbo ilé. Ẹ ká alẹ́ ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. You know what? We are all interested in this case and that's why I have to come back. Honestly, what I want to do tonight is Baba Isaac Omoleyin's case. But notwithstanding, after this one, maybe tomorrow or next, we will come back and look into that one very well. But ọ̀rọ̀ Olúalọ́, ẹ jẹ́ ká sọ, let's brainstorm. Olúalọ́ ó sọ fún wọn ní, ó sọ fọlọ́pàá pé òun ti recall, ó ti submit a letter sí French Embassy for deportation of Iyabo, which ó fún ní 7 days to provide it. Ṣé ẹ̀yin dẹ́ mọ̀ pé French Embassy máa ní date tó ń lu lẹ́tà wọlé, àbí ẹ̀ mọ̀ ni? And French Embassy will, oh, kò ní bẹ́ẹ̀ anybody ṣe pa irọ́ kankan. Ṣé ń dé? Wọ́n ní wòlíì yín kò rí lẹ́tà, kò tí ì rí lẹ́tà mú wá. Instead kó mú lẹ́tà jáde, ó dàbí pé bàbá tí ó dàbí pé Olúwalọ́ ti ká ńlẹ̀. Bùnmi Brown, good evening. Ó dàbí pé ó ti ká ńlẹ̀, ó dàbí pé kò sí ìlú mọ́, ó dàbí pé ó ti wà ní ìlú àwọn ará Canada. Ó dàbí pé nǹkan tá ó dàbí, I don't know, I'm not too sure, but ẹ̀yin tẹ́ ń follow ẹ̀ ń bí ẹ mọ ibi tó wà. Wọ́n ní ó ti lọ sí Canada. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń follow ẹ̀, ṣé ẹ rí lẹ́nìí? Síbo lẹ ti rí? Ṣé rí ní Jesus City lẹ́nìí? Ẹ jọ̀ọ́, ṣé ẹ rí Olúwalọ́ ní Jesus City lẹ́nìí, ẹ̀yin èèyàn mi?
Ẹ̀mi mọ̀ pé àwọn kan ń follow ẹ̀ ń bíbà. Ẹ jọ̀ọ́, ta lórí ilé ní Jesus City? Ẹ̀jẹ̀ ẹ máa jọ ṣe show yìí ní sẹ́ẹ̀. It's not only Maureen. Ẹ jọ̀ọ́, ta ló rólú alọ́ lé ní Jesus City? Mi ò rẹ́ anybody. Ta lórí ilé ní Jesus City? Ẹ jọ̀ọ́, ṣolú ẹ, ta lórí ilé ní? Today is Sunday, today is Sunday. Ta lórí ní Jesus City lẹ́ni? Because at any particular time, ẹ máa ń mọ ibi tó wà, but according to our information, wọ́n ló ti kánlẹ̀ pé ó ti lọ sí Canada. Ẹ jọ̀ọ́, ṣe é rí ní church lẹ́nìí? Because máa ń wà online. Olú alọ́kà ó lè rọ ọ̀bọ̀ cannot hide. I agree with you, yes. Ẹ jọ̀ọ́, ṣé ẹ rí? Ta lórí ní Jesus City lẹ́nìí? Ebe ní Sunday, ẹ mọ̀ pé wà Nàìjíríà ní. Ẹ jọ̀ọ́, ta ló rí? Ẹ̀yin èèyàn, ẹni tó bá rí kó, ẹni tó bá rí lẹ́nìí, ta ló wo program ẹ̀ lẹ́nìí? Ta ló rí? As long you follow him last, that's good. But nǹkan tẹ́mi fẹ́ bèrè, no peace for the wicked, agreed, Gabriel Alade, yes. Ẹni tí ó ń sá nígbà tí wọ́n lé, ó máa bọ́ sára ẹ̀ pa sínú kọ́nà àbíkan ni nínú nǹkan tó ó tún wá ń threaten family yẹn pé òun máa sue wọn. Wọ́n pè òun léléyìí, wọ́n pè òun léléyìí, ló pè òun ní whatever whatever táwọn bá pè ẹ́, ó tanná wa ni. Ṣẹ́rí òótọ́ ọ̀rọ̀, ó máa ń dàbí ìsọkúsọ ni. Tó bá jẹ́ pé jẹ́jẹ́ nígbà tí family ti béèrè ọmọ wọn lọ́wọ́ yín, lọ́wọ́ ẹ̀ ló ti fún wọn ní the right information, nobody will, ọ̀rọ̀ ẹ̀ ò ní dórí social media. Èmi àtẹ̀yìn tá a jọ wà ń bìyà àtẹ̀yìn à ní ṣe show ẹ̀ rárá rárá rárá. But ìwọ feel pé ta ló máa bí ẹ́? You see, when you are too arrogant, when you feel that you are more than bó ṣe jẹ́, a máa ríru àwọn kan báyìí. Ó ní òun, ó lóun ti recall fún deportation ẹ̀. Ṣé ẹjọ́ ẹ̀yin èèyàn mi, ìmọ̀ kan tó lu alọ́ fi gbogbo tó tí àwọn tó ń advice ẹ̀ tí wọn ò bá mọ̀ nǹkan, àmọ̀ pé òun gangan fún ara ẹ̀ kò mọ bó ṣe ń lọ. Sister Tokunbo, lovely, good evening, my sister, ẹ kalẹ̀. Tí olú alọ́ fún ara ẹ̀ ò bá mọ bó ṣe ń lọ, anything that has something to do with ìlú òyìnbó, Nigeria, you can do so many things and get away with it, no doubt about it. When you have money. But fortunately, ibi tó bọ̀ sí ara ẹ̀ mọ́ yìí, owó ò ṣe é, ojú máa ti owó níbi tó bá dé yìí. Ẹ lọ kọ́lẹ̀ o, ojú máa ti owó níbi tó bá dé yìí. Ìlú òyìnbó ni. We are talking about human being. Oh, we are talking about human being. We are talking about safeguarding issue. We have children below 18, three of them. We are talking about four human ènìyàn mẹ́rin. Ṣẹ̀rí ká ní ìlú wa jẹ́ ìlú tí ó appreciate life. It pains me. Olúwa suppose not to go home. Mi ò kọ́ ọlọ́pàá bóyá máa ṣiṣẹ́ wọn o, but ó need láti ó ní àwọn pé òun ti send letter tó ń yọ́bọ́rọ́ tó ń yọ́bọ́rọ́ yìí. Wọ́n sì tí mo kàn mọ̀ ni pé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí ni òótọ́ máa bá. Olóòfẹ́ ó fẹ́ deport ẹni tí o ìwọ ló mọ́bìnrin yìí lọ síbẹ̀, bọ̀ ó ní kó jẹ adúró as a single parent, kò lóun lọ́kọ fún ìjọba abẹ̀ náà. Bọ̀bọ́ yìí náà múgùn. Ṣé o mọ̀ pé o fẹ́ complicate? O tẹ̀ lè deport ẹ̀, o lè rí ṣe. Àwọn èèyàn mi, mo dẹ̀ rò pé téèyàn ò bá lówó lọ́wọ́, téèyàn bá lówó lọ́wọ́, á fowó ẹ̀ ra a good legal counsel. You have money, ṣé òun ṣàwọn pẹ̀lú ẹ̀ ni? Wọ́n á lè guide ẹ bó tiẹ̀ mọ̀wé, but àwọn tó wà around there, they understand. We are talking about abuse every month in Canada. What is his business in overseas? I don't know. How can you have the God to say you want to deport ẹni tí o sọ fún ìjọba? Ó yẹ wáyé, ó tiẹ̀ dá. Ó jẹ́ pé ìjọba France máa jẹ ilé ẹ̀ tó wà níṣẹ́ tẹ́tẹ́ àbí ẹ̀tẹ́ àbí whatever. In fact, o ti ń commit àwọn nǹkan tí wọ́n máa fi finish yẹ. Request for whose deportation of who? Ìwọ tó wá sílùú òyìnbó, tó drop ìyàwó ẹ̀ tí ó jẹ àdúrà as a single parent, Ẹ̀yin èèyàn mi, ẹ wò, ẹ̀yin tẹ́ ẹ lọ́gbọ́n, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀ ò fẹ́ yé mi mọ́. So record ó ní the next one. Ah, deport àwọn wo? Ẹ wo, ẹ̀yin family yẹn, má má bẹ̀rù. Olú Alọ́ ò lè deport ọmọ yín. Ẹ yọ ọkọ yẹn, ó dá èmi lójú, kò lè deport ọmọ yín. Ó ti yìnbọn síra ẹ̀ lẹ́sẹ̀. Deport ta ni? Ṣóun ló ebo single parent kan ló jẹ ni? Ó mọ̀ pé orúkọ ẹ̀ lásán ó máa trigger ni. Ẹ̀yin èèyàn mi, èmi máa mi ìfẹ́. We need to submit petition against him. Tí ó bá jẹ́ pé ó fẹ́ ṣe deportation, we will start online petition against him. Deport ta ni? Ẹni tó abuse àbí? Ẹ jẹ́ akọ́ Olú Alọ́lọ́gbọ̀n náà. Ẹ̀yin ọmọ èèyàn, Nigerians apọ̀ tó online náà. Let this one serve as a deterrent to others. Let's petition Olú Alọ́. Deport ta ni? Èmi ò wá mọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé lóko, gbogbo ṣebí kò lè kí ni yóò máa lè. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á gbé petition jáde. How many of you feel that this guy needs to be ká ṣe mí ní Europe? How many of you? How many? Thank you, Uncle Roland. Ta ló second this million? Let's petition Olú Alọ́ at this stage. Ó ti ń kọjá àyè ẹ̀, so that ká fẹ̀ díẹ̀ síta. Ẹ̀yin èèyàn, kí lẹ̀ ń wò? I'm asking all of you. I have 135 on Facebook. I have 130. What is your opinion about this? Do you think Olu Alo is doing the right thing? They been asking this man láti ọjọ́ yóò mọ̀ wọn lọ. He's telling them he wants to deport who? Don't you think we should, ẹ jẹ́ ká start the petition against here? Why? Gbogbo kìíní yẹn ti ń pẹ́ jù ti Nàìjíríà. Ẹ jẹ́ àfẹ́ nílùú òyìnbó àgbà justice fast fast. Who is with me on this? Nigerians, who is with me on this? Why? I'm asking everybody that anybody that feels, if you feel, if you want justice for this lady, who is with me on this? Let's start online petition for this lady. Kí ala máa submit here. Fífò ìyà tó ń fò kiri yìí, wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀, ó fòfò ìyà kiri. So what are we waiting for? Ṣebí lọ́rọ̀ àti compensation mọ́ wèrè ẹ̀ ń di ló ṣe lóun fẹ́ sue àwọn kan. Who is with me? I'm asking you. Let's start online petition fast. Tí bá rí èèyàn 500 péré tó bá mi sign is enough for me. Is enough for me. This is a safeguarding issue. Safeguarding issue is a collective responsibility, èmi àti you. Mi ò tẹ̀ mi mọ́ to deport who? Lẹ́yìn how many years? Olórí burúkú lolú alọ́. Ọlọ́run Elédùmarè gbọ́, kò pé mi, kò dùn, kò mo sọ, mo tútù sọ. Deport who? Ẹ̀yin èèyàn yìí, kí ló dé? Tó bá tiẹ̀ ń dì wá, ó ń béèrè nǹkan lọ́wọ́ idiot. Ẹ̀yin èèyàn, mò ń bẹ̀ yín, mo fẹ́ mọ ẹni tó bá fi pé kò tí ọ̀rọ̀ Olúwalẹ̀ ti tó level ká take it up in Europe. This matter is a European own, kò ń ṣe Nigeria own. Let's take it up here. Ẹ̀yin family yẹ gbọ́ dáadáa, Olúwalẹ̀ ò lè deport ajá. Bó ṣe wà yẹn, ilé ẹ̀ tó wà lù yẹn, ó máa forfeit ẹgbẹ̀yìn ni. Let's petition him. If you are with me on this, come, ẹ jẹ́ ká discuss. Èmi o, sórí ibi tá a bá dé yìí, ó ti ń kọjá àyè ẹ̀. Writing which embassy to deport who? Ẹni tí ìwọ fìyà jẹ in the last 3 years, ó wá láyàláyà, ó wá lóun kọ lẹ́tà kan deport. Àwọn wo la adviser ẹ̀ gan? Olúwalọ́, ó kọ lẹ́tà, ó kọ lẹ́tà, ìsọkúsọ ló sọ. So if you want to contribute, what is your opinion? What do you think we should do at this stage? Are you with me? Let's start an online petition. Enough of all this nonsense. He's at fault, either we like it or not. Olualo is at fault. I don't know. Ṣẹ́rí, ẹ̀yin lẹ pọ́n jẹ̀bẹ̀lẹ̀ lákìtà, ẹ ti pọ́n lé tó. Ṣẹ́rí, at this stage, there's consequences for every action. To gbé petition jáde kò pẹ́ o. So if you are hearing me, and what do you think?
What? I'm going to put the number to, you are in for, but a lot of people are in for, you want to ask which Nigeria? Nigeria, Olúwalọ́ ló máa padà sí Nigeria tí ò ní lè wá lóyìnbó mọ́. Arrangement wo ló make fún deport? Ta ni? Ìwọ ló máa grand sí Nàìjíríà tó ò ní lè wá, tó ò ní lè wọ̀ lóyìnbó mọ́. It's high time we start online petition. Enough of enough. Àti ó àti fún ní enough time tó kò ní nǹkan gidi, ẹjọ́ bẹ̀rẹ̀ sí jẹgba ẹ̀ ní Europe. Do you think deportation is the right thing for Ìyábọ̀? Tó bá lè jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ nìyẹn, let us know. What is your opinion about this deportation thing? Because all of you are worried, all of you are, gbogbo yín, gbogbo wa yìí la fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí this particular family, because everybody ló ń follow ẹ̀ látijọ́ ẹ̀. So what is your thought? What do you want us to do? Do you want us to go for online petition? Do you want us to start a petition against Oluwalo? Or thank you, I can see TikTok. They are, in fact, TikTok is going gaga. They want let the general public petition. We have every right. It's a safeguarding issue. Let's start it. Thank you, everybody. Let us, ó ti tó, Olúwalọ́ ti kọjá àyè, ó ti pọ̀ jù náà. Tí ò bá jẹ́ ìkọjá àyè, ta ni kò deport? Ọlọ́run ní jẹ́ kó. So this Mr. Bola, if she goes to Naija with the kids, she will suffer and her take the children. Ọlọ́run ní jẹ́ kó lọ sí Nàìjíríà bo, Nàìjíríà bo, kò lọ Nàìjíríà kankan. There are women organization that is going to fight her case for her. Which Naija? Àbí Olúwalọ́ gangan ló ní ó máa jókòó sí Naija ní òní gbúròó lóyìnbó wa mọ́. So ìyà tó jẹ láti 2016 dìsí kó jẹ lásán. Àbí ẹ̀rí ọkùnrin tí gbogbo táwọn ẹbí obìnrin ń béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀ láti jọ tí ò rí kọ́kọ́ ṣe. Ẹ̀yin ọmọ Nàìjíríà, irú àwọn pásítọ̀ wo la níyì? I don't know about you o. What do you think? Thank you, Ọláríwájú Henry. Thank you. Thank you. Èmi ò support kí Ìyábọ̀ lọ Nàìjíríà o, because there is nothing for her there. There are women organizations in France that can fight for her. There are women organizations everywhere in the whole world that can fight for her. There are human rights organizations that will fight her case for her. She has a very good case. She has a very good case. She should not go to Nigeria. Absolutely nothing for her in Nigeria with the, thank you. Kò ẹni tó kọ bá wá fìyà jẹ. Èmi ò mọ bóyá èmi nìkan ni mò ń ronú bẹ́ẹ̀ ò gbà tí mo gbọ́. Let's petition Olúwalọ. Yes. Kí ni arrangement tó ní fún? Ṣìmọ̀nà ṣìmọ̀nà èmi náà support kó lọ Nàìjíríà. Nigeria is not an honestly, is not an option. I am disappointed in him sending them to, in fact, ó rẹ̀ mí ìgbà tí mo gbọ́ pé òun competition sí French embassy, pé òun kọ lẹ́tà sí, ó sì submit petition. All of you that is hearing me, madam, leave our prophet alone. Prophet yín yẹn, orí ẹ̀ ò pé. Let her no come home o. I'm reading comment o. How many of you support Iyabo coming home? Jẹ́ ìwòye àwọn tó fẹ́ kó come home mọ́. Àwọn tó ní leave my prophet alone. Ṣé Tèmítọ́pẹ́, leave my prophet? Oluwalo should be barred from entry Europe. Honestly, we can do it. We can achieve that. It will serve as a deterrence to others. Tèmítọ́pẹ́ ní leave my prophet alone. Your prophet ò ń ṣe rádaràda ni. So if you see, How many of you think Nigeria is the best option for Ìyábọ̀? Ẹ jọ̀ọ́, ṣé Nigeria ní best option fún Ìyábọ̀ ni, àbí kó dúró ẹ̀ sí bí ìlú ibi tó wà? Joyce Bademosi, good evening, my sister, how are you? He wants to discipline her in Nigeria. Gbà bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ kó lọ jìyà, ọ̀run ò ní jẹ́ kó jìyà irú ẹ̀. Ọlárẹ̀wájú Eric, God bless you. In fact, you are speaking my heart. That France is the best place for, thank you o. Ọlọ́run ní dá wa padà sẹ́yìn pẹ̀lú gbogbo ìyà tó ti jẹ. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, I think the family should come together to do a public awareness. You see, tí he might be trying to do his deportation thing for his reason, so they should act fast. Bó tiẹ̀ ti hint yín yẹn for him to even think in that direction, ó wá yẹ kí ẹ̀yin tètè wá counter ẹ̀. It is too late to go back to Nigeria. Let her talk and vindicate. Let her talk and vindicate her husband now. Ẹ máa vindicate our husband now. She should never come back to Nigeria o. Nigerians, Iyabo should stay in France to enjoy her life after all she's been through. This will quicken her asylum application. Yes, Mama. But what I'm saying is this: for Oluwalo to think that deportation is the next thing, ìkà lolúwalọ́. I am in the same shoe with her. I ran for my life with my kid. If the family, they don't know how would the children start in Nigeria? I'm sure they don't even speak English. God bless you, brother Tí o kò tẹ̀ yé mi. Why would a father, pẹ̀lú gbogbo nǹkan táwọn ọmọ yẹn ti là kọjá, think deportation is the next thing? How can he think? Bó ṣe wà yóò fẹ́ dì pẹ̀lú wọn ni. Hey? Oh, my people. Tí tọ́wọ́ ẹ̀ bá bà á, ẹ̀yin èèyàn mi, I just pity. You see what we are play, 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 play here. Ọlọ́run má jẹ́ kí. Honestly, we need to act. We need to act. Ṣe ti gbọ́ àwọn ọmọ Olúwalọ́, àwọn ọmọ church Olúwalọ́? Nigeria want to see her now, let her see her people. Ṣe ti rí àwọn ọmọ church Olúwalọ́? Ẹ̀yin náà máa deport, ẹ̀yin àtọ̀gá yín náà máa deport. Ẹ̀yin àtàwọn ọmọ ṣọ́ọ̀ṣì yín, ẹ̀yin àtọ̀gá yín, ẹ máa, Olúwalọ́ ló máa gba deportation, kì í ṣe Ìyábọ̀. Nigeria want to see her now, let her see. Let her. How can a man of, ẹ̀yin èèyàn, ẹ máa rí nǹkan tí mò ń sọ yìí, story yìí, if you don't act fast now, àsìkò ti tó tí Olúwalọ́ máa jẹ petition ní Europe. Àsìkò ti tó tí Olúwalọ́ máa jẹ petition. Enough evidence wà tá máa kó tì í. Enough evidence wà. Not only man, which man of God? Ẹni tó ń wá kó deport ìyàwó àtàwọn ọmọ ẹ̀. I still can't fathom all this scenario, but this is reality. There's nothing you can do about it. That is what he said he did. Àánú àwọn yẹrí ẹ̀ ń fa àwọn kọ̀ọ̀kan ṣẹ́rí kan dára fi ṣeré yìí. Thank God Europe kì í ṣe Nàìjíríà, but and at the same time, ẹ̀yin lọ́ọ̀yà, there are other ways tó tún lè ṣe o. Ẹ mọ̀ pé tó bá yẹ pé kì í ṣe pé Olúalọ́ ló gbé ọmọbìnrin yìí lọ síbẹ̀ ni, tó bá yẹ pé kì í ṣe pé ọwọ́ ẹ̀ ló fi mú lọ síbẹ̀, ṣe mọ̀ pé àṣọ ọkọ ẹ̀, tó bá yẹ pé kì í ṣe pé ọwọ́ ẹ̀ ló fi mú lọ síbẹ̀ tó ní kó já dúró, àṣọ ọkọ ẹ̀, ó ní right láti ó lè gbà, ó lè ṣe deportation. So káwọn èèyàn má kẹ má gọra ayé, àmọ́ nǹkan tó kọ sínú lẹ́tà o. That is the more reason Ẹ lè rò pé kò kọ lẹ́tà, kó ti kọ lẹ́tà o. Èmi bá yín wò ó the other way round ni o. Ó lè parọ́ jọ sínú lẹ́tà o. Tó bá dẹ̀ lo Nigeria government. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo ẹ keep fídíò mi yìí o. Eléyìí náà, me, I have triple for the man and he tried to spoil my asylum application. Somebody is saying, somebody, you see, Nigerians, ẹ keep fídíò mi yìí. Ẹ keep fídíò mi yìí because ṣẹ́rí wọ́n fi pé Olúwa lọ parọ́ ní ti pé kò mú lẹ́tà, because ó ní reason tí ò fi mú lẹ́tà yẹn sílẹ̀. Èmi believe pé ó kọ lẹ́tà, èmi believe pé ó kọ lẹ́tà, but ẹ mọ̀ pé nǹkan tó kọ sínú lẹ́tà, nǹkan tó kọ sínú lẹ́tà lẹ́yìn ni ò fẹ́ kẹ́ ẹ rí, ni ò ṣe gbé lẹ́tà sílẹ̀. Tó bá tí ò bá jẹ́ tí ò bá tó bá ó lè parọ́ sínú lẹ́tà. Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà online, mo mọ̀ pé intelligent people are here and I know lawyers are here. As my husband, tí bá dá dúró, tí bá ní ogun kan lé mi dé, tó bá ní marriage certificate and all the necessary documentation tó kó tì í, àgbà á ní ẹbí ò pa mí, á ṣe gbogbo nǹkan sí pé kò sí nǹkan tó ń ṣe mí, á dẹ̀ sọ pé òun lọ́kọ mi, á dẹ̀ lo Nigeria government pẹ̀lú Nigeria embassy, wọ́n á deport olúwẹ̀ o tó lọ́mọ nínú. Lawyers, ẹ jọ, ṣé nǹkan tí mo sọ yìí ṣé kò ń ṣòótọ́? Lawyers, ẹ jọ, ẹ ń fi àwọn kọ̀ọ̀kan ṣeré because the reason he didn't lie. Ẹni kò ẹni ó parọ́ kò parọ́, kọ lẹ́tà. Lẹ́tà tó kọ, kò fẹ́ jẹ́ kó rí content lẹ́tà yẹn because ó ti parọ́ sínú lẹ́tà. Ṣe rí nǹkan tó ṣe lẹ́sẹ̀jì tẹ́ wà yìí, ó máa shock gbogbo yín. Okay, this is your own. It's only God that helped me. I have to quickly report to Gadi here. Thank you, my sister. If you are listening to me now, okay, but the French government, thank you, thank you, Bratio. He said, but the woman can use her children as an alibi for her to remain in France. The question the French government will ask is, why did he have to wait this long? They said they have to quickly move the children and the kid to another county here in Ireland. Somebody is sharing the same thing tó ṣẹlẹ̀ sí òun, tó ṣẹlẹ̀ sí òun, but tí ẹ̀ Ireland ló ti ṣẹlẹ̀. But nǹkan tí èmi ń sọ, Olúwa ní right, tó bá yẹ pé ó ní right láti ọkọ ẹ̀ ní, ó ní marriage certificate, ó ní wedding picture, ó ní proof pé ìyàwó òun ni. Ó lè sọ pé ìyàwó ẹ̀ ni, ogun kankan ò lé wọn, ebi ò pa wọ́n, I am capable. Tó bá submit àwọn nǹkan tó ní fún ìjọba, tó bá submit gbogbo nǹkan tó ní fún ìjọba, wọ́n á deport ẹ̀ now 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 now, except one thing tí tó bá ní, except if her life is in danger, which I know that life ẹ̀ dẹ̀ wà in danger, ibi tí ọkàn mi balẹ̀ sí nìyẹn. But àmọ́ irọ́, àmọ́ ó ṣe rí, tẹ bá rí lẹ́tà yẹn dání lẹ lè mọ nǹkan tẹ́ fẹ́ ṣe o. Tẹ́ ẹ bá ti rí lẹ́tà yẹn, they won't deport her if she quickly speak with the police. Yes. France use the same EU law as Ireland. But one thing I know is that èmi mọ̀ pé ó kúkú ń wò wá báyìí. Ìyábọ̀ ń wo fídíò. Olúwa ló ń plan àti deport ẹ o, tó bá ń gbọ́. But for him to even, I said that earlier, for him to even have the guts, for him to even think that he wants to deport her, they won't allow Oluwalo to come to France anymore. Ó sì wá sí France, ẹ rántí pé ó sì wá France lẹ́jọ́ mẹ́ta yìí tó ń wá kiri, tó lọ sọ́dọ̀ ọlọ́pàá, tó lọ sí school, tó lọ pẹ̀lú gbogbo bọ̀bọ̀ kan. Ó ìwà France ní ìgbà kémi, ó ìwà France kémi tó lọ. Olúwalọ will enter France. Ẹ mọ̀ why? Ọ̀nà tó ń àwọn ẹbí ẹ̀ ti dé, máa kà á jáde. Maureen, which side are you?
You said he used his wife. You said he should produce his wife. Now he said he should come back home. I listened to your program that you said if they see Iyabo, Iyabo Gio, that she's not sick, she's not okay with the children. I tire for your matter o. I think it's not good to be sentimental. Where is Iyabo? Where is Rose? When Rosemary was disgracing Olualo, yeah, if she has people that can give her attestation and passport page, yeah. But ẹ mọ̀ pé France, ọ̀nà tẹ́lẹ̀ fi gba wọ France, Olúalọ́ ò ní ìdí wọ́n fẹ́ wọ France lẹ́ni, kò ní ìdá àti wọlé through airport. Wọ́n ń check. Tó bá gba France, bá gba Italy wọlé, kò sí border control. Ẹ understand? She need 10 people to give her attestation. Of course, tó bá yẹ ti people ni, she has good people around. She has people in that town, good people. She has a good will nílùú yẹn gangan. But nǹkan tí èmi ń sọ ni, for him to even think of the láti jẹ́ kó padà wálé, Ajayi, deportation kọ́ ni solution. Deportation kọ́ ni solution o. Deportation kọ́ ni solution. Deportation kọ́ ni solution.
Ẹ kálẹ́ mà.
Ah, madam, God bless you, ma. Ẹ pẹ̀lẹ́, thank you for joining. Ẹ jọ̀ọ́ ma, ẹ ṣe fi pé going back to Nigeria ni solution fún Ìyábọ̀ ni?
Ẹ rí Olúwalọ, ó fẹ́ punish lady yẹn.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Tí lady yẹn bá fi ṣe mistake dé Nàìjíríà, tí ò bá gba ọmọ.
Ó máa gbà á ní, kì í ṣe tó bá gbà á, gba mẹ́tàta life, kò ní rí wọn mọ́ láéláé.
Á fi sílẹ̀. Ó máa sọ fún pé àwọn ò kò sẹ́ni tí ẹ máa rí. But ṣe wọn bá ti ọ̀rọ̀ yìí, kí irú nǹkan báyìí tó ṣẹlẹ̀, àti discuss ọ̀rọ̀ yìí the other time tẹ́ ti France dé. Mo dẹ̀ sọ lọ́jọ́ yìí pé lady yìí ní láti act smart and fast. Àwọn family gan ní láti act smart and fast.
At this level, yẹ kí family ti involve embassy.
Don't involve, because ẹni tó ti ń sọ pé òun kọ lẹ́tà, àmọ́ nǹkan tó wà ní lẹ́tà o.
Kò dẹ̀ mú lẹ́tà síta.
Kò mú síta.
Mo ló kọ́.
Ó lẹ́nìkan Germany bíbí tọkọ ẹ̀ gbé wọlé. Ìgbà tó wá notice pé ìyàwó yẹn fẹ́ máa ṣe rádaràda, ó fún wọn ní proof marriage certificate, ó fún wọn ní proof account ẹ̀, iye owó tó ń send sí. Ó dára Nàìjà o.
Ó ṣe, ah, ó ní mò ń sọ fáwọn èèyàn ni ó lè ọkọ ẹ̀ ni ó marry ẹ̀, kò dẹ̀ tí ì divorce, kò dẹ̀ lóun divorce ẹ̀, so ó lè recall ẹ̀ back.
Because ó sọ
Ó dẹ̀ lè ní òun ò fẹ́ àwọn ọmọ òun ní France, pé òun wà capable, òun ní owó tó máa fi tọ́jú àwọn ọmọ òun.
Òun wà capable àti take care wọn àtọmọ.
Ó tán.
Ó dẹ̀ submit account.
Account ló ní ìdí náà.
Owó tó wọlé sí account lady yẹn tẹ́lẹ̀ nígbà tó wà Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
They both plan it, but tó wá notice pé ìgbà tí lady yẹn dé bíbí, story ti fẹ́ máa change. Kẹ́mọ̀ ọmọ fẹ́ gbàwé, ẹ̀ẹ́dẹ́gbẹ́ni fẹ́ gbàwé, ó fẹ́ yọ bàbá ní sẹ́tì. So bí yẹn ṣe act smart tí wàhálà ṣiṣẹ́ lẹ́nu. So the best thing is that wọ́n mọ̀ pé Ìyábọ̀ náà, wọ́n ń gbọ́ wa.
Oh, of course, yes.
Níbi tó wà, ó máa láwọn tó ti pẹ́ nílùú. Ó máa ní
Èmi mọ̀ pé Ìyábọ̀ ò lè lọlé, ṣó yé yín?
Well, I know,
Èmi dẹ̀ mọ̀ pé situation Ìyábọ̀, anyway, I don't want to talk, but one thing I know for sure ni pé for Olúwalọ to be thinking in this direction, èèyàn burúkú ni.
Wickedness.
Èèyàn burúkú ni. Ó fẹ́ dì pẹ̀lú wọn ni.
Ó fẹ́ dì pẹ̀lú wọn. Nǹkan tẹ́mi expect kó lọ sọ ní pé okay, màá lọ bá ìyàwó mi, àjọ máa sọ̀rọ̀.
Ó tán.
Ìlú tí atábá ti jọ sọ̀rọ̀, mo máa mọ̀ bí màá ṣe settle, because tó bá lọ bá jẹ́ good father, ó ní reason tó fi gbé wọn lọ sílùú yẹn. As a father, maybe, I don't know, maybe you want better life for the children, but now àwọn ọmọ yẹn ti wà ń bíbẹ̀ yẹn, wọ́n ti kọ́ French for how many years?
Ó fẹ́ wá da ayé wọn rú.
You now bring them back to Nigeria. Báwo ló ṣe fẹ́ kán máa cope? Báwo ló ṣe fẹ́ kán bẹ̀rẹ̀ again? So as a good father, ó yẹ kó o pa ẹ jẹ́ kí n lọ bá Ìyàbọ̀ sọ, máa wá rí.
Àní kíní yìí gan, my sister, kíní yìí ò lè tó yìí láti bẹ̀rẹ̀.
In fact, ṣé rí bó ṣe ń le lọ yìí gan, ṣé rí mo ló ti ṣe rí àwọn.
Ẹ jọ, ẹ mute sa o.
Àwọn tó bá pera wọn ní pásítọ̀ àtàwọn tó bá ti gba Jésù jù, wọ́n ti máa ń burú jù. They are so wicked, they are heartless. Láti secondary school mi ni mo àwọn senior mi tó máa ń chapel kiri fún wa. Tẹ́ ẹ bá ṣe àwọn prefect tó jẹ́ pé they are chapel something tó wà tó jẹ́ pé àwọn ní something about church, they will not forgive you, they will punish you. Just look at mere seniors tó jẹ́ pé àwọn yẹn wọ́n ń ṣe
Pé wọ́n kàn jẹ́ normal sin tó máa ń ṣe gànàgànà tó máa tó tẹ́ bá ṣe àwọn yẹn, if you beg them, they will forgive you. Tí mo ṣe wá ń dàgbà sí, máa rí pé most of àwọn pastors yẹn náà, tẹ́ bá ṣẹ̀ wọ́n, they will punish you. They must, wọ́n mọ̀ pé àwọn ṣàfẹ́ punish ẹni yẹn. Ó lè ẹ̀yin náà wo ti bàbá wọn tá sọ lánàá. Ẹgbọ́n nǹkan tí woman yẹn sọ pé kò ń ṣe.
Ó ní wọn ò ní forgiving spirit.
Ẹ irú àwọn nǹkan kí wàá ní nǹkan tẹ̀ ń kọ́ ẹ pé Jesus likeness ní yín? What are you teaching us?
Irọ́.
Ẹ now this one, mi ò expect ẹ kó lọ sọ pé òun fẹ́ deport lady yẹn.
Ó ti ṣe é sẹ́, ó lóun ti kọ lẹ́tà, kò lè mú lẹ́tà yẹn lẹ̀ yẹn, máa rí bó ti olójó sá lọ, kó má bàa rí pé kó lọ mú wá, ó ti sá lọ.
Ó possible kó kọ lẹ́tà yẹn tó tán.
Ọ mo ló kọ, ẹ máa wò ó.
Ọ̀rọ̀ tó wà tó kọ sínú lẹ́tà yẹn.
Ilé ó yẹ kí a fẹ́ rí la fẹ́ mọ̀.
Ọ̀rọ̀ yẹn máa jẹ́ nǹkan tó jẹ́ wípé.
Ó máa parọ́ síbẹ̀ ni, ó máa parọ́ síbẹ̀ ni.
Daddy, ẹ̀yin lẹ kọ irú nǹkan báyìí. So I mean, I'm not expecting him to like pé òun fẹ́ lọ kọ lẹ́tà kan deport òun. Ẹ jẹ́ fún mi ń tẹ̀, màá bá lady yìí sọ̀rọ̀.
Ṣèbí tó bá yẹ pé òun tiẹ̀ jẹ́yàn dáadáa, ṣèbó yẹ kó ti lọ báyàwó ẹ níbi tó wà láti bó lòun àtìyàwó òun ò jà, òun mọ ibi tí ìyàwó òun mọ, òun ní access, ṣèbó yẹ kó lọ báyàwó ẹ ní kó lè sọ fún ìyàwó ẹ pé ó yá.
Òun gangan mọ̀ fún rẹ̀ pé àwọn ń jà.
Ó máa sọ pé àyẹ̀ òun àtìyàwó òun ò jà, ṣe é gbọ́ lórí kíní ni.
Wọ́n máa ń sọ síta ni wa, wọ́n sọ fáwọn tó gọ àwọn ará church wọn, àwọn yẹn ló ń kó yẹn jẹ. But ṣé ẹ̀mẹ́ni tó bá gbọ́n wọn pé, "Ah, ẹ má worry, ẹ fún mi social time, má lọ bá sọ̀rọ̀, má wá necessary thing as a pastor." Okay, kí ni wọ́n wá ń gbọ́? Ṣé wọn gbọ́n wọn náà sọ́nà òun sọ fún pé kọ́ máa sọ statement yẹn ni, àbí Ọlọ́run làwọn sìn?
Ẹ jẹ́ má tọ̀ra yín, òun Ọlọ́run ló ń gbọ́.
Yẹn máa kó bẹ́ẹ̀.
Àwọn sàkámàjẹ ohun wo ló ń gbọ́?
Tó bá gbọ́n ọ̀yà ẹgbọ́n, ẹ̀yin lẹ máa sọ pé kí Táyé má fẹ́ Kẹ́hìndé. Ẹni tó ẹ ti máa rí wọn o, ẹ fẹ́ ra yín, Ọlọ́run wà pẹ̀lú yín o. Tí ò bá sí bẹ́ẹ̀ máa Ọlọ́run ò sí pẹ̀lú yín, ẹ mọ̀ fẹ́ ra yín, ẹ̀yin tẹ́tí nìyẹn. Ó yẹ kó Ọlọ́run wọn yẹn, because kò ń ṣe Ọlọ́run tàwa ni wọ́n ń sìn, Ọlọ́run tèmi ń sìn kan ni wọ́n ń sìn.
No, èmi ti mọ̀. In fact, ṣé ìgbídẹ́sì tí mo gbọ́ kinní ẹ̀ báyìí, mo ní, ah, Olúwa ló ti ṣe kinní.
That statement is going to cause a lot of havoc.
Ó mọ̀ nǹkan tó ṣe, ṣùgbọ́n ó ní kó òun produce ìyàwó òun ni òun fẹ́ produce ẹ̀.
Mo fẹ́ produce. Ó máa fìyà jẹ woman yẹn o.
Ọlọ́run, tó bá tẹ mọ́rìtà lábẹ́, ó máa gba gbogbo ọmọ lọ́wọ́ ẹ̀, kò ní rí àwọn ọmọ yẹn mọ́.
Ó máa fìyà jẹ woman yẹn gan.
Kò ìfìyàjẹ́ kò ó lè má tẹ̀sí ẹni tí a kò gbọmọ lọ́wọ́ ẹ̀ ní ó tán.
Ara ìyá náà nìyẹn. Ẹni tó ń gbọmọ lọ́wọ́ ẹ̀, kí lẹ tún, what do you expect?
Can I contribute? Yes. Ẹ̀yọ̀ kan lóun fẹ́, my sister, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí màá ní contribute. Good evening, sir.
Ah, good evening o, ẹ kúṣẹ́.
Ẹ ṣeun, sir.
Ṣé rí ọ̀rọ̀ yìí lójú ti tèmi? I think it has attracted so much publicity. Débi pé Ìyábọ̀ gan fúnra ẹ̀, ó lè lo ọ̀rọ̀ yìí láti further establish her asylum status.
ìwé ẹ̀.
Wípé òun ní fear for persecution, torture and assault on many grounds. Ó ní proof yẹn. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ọkọ ẹ̀ lè take a step yẹn, but òun náà ní right láti take a counter step. So ìrànlọ́wọ́ ló need at this stage láti rí ẹni tó lè bá fight case yẹn against the persecution tó máa lọ face. Ṣé ẹ get nǹkan tí mo sọ?
Honestly, sir, you are 100% correct.
So
But I don't think Nigeria is the best option for her.
No, so help tí ẹ máa ṣe fún nísìnyí ni láti wá lọ́ọ̀yà tó dáa tó lè bá fight case ẹ̀. Tí bẹ́ẹ̀ yín lẹ wá lọ tẹ lọ discover ìtẹ́jẹ́ ká mọ ibi tó wà. Iṣẹ́ yín ò tí ì parí. Ẹ bá wa wá èèyàn tó lè stand fún, tó dẹ̀ lè bá justify her continued asylum status on that ground. Ẹ ṣé pọ̀.
God bless you, sir. Ẹ ṣeun, sir.
Yes, ma'am.
Ẹ ṣeun, sir.
So that's the best thing.
Honestly, ṣé nígbà tí mo gbọ́ ti deportation báyìí, mo kàn ń rẹ́rìn ni. Mo ní ṣé Olúwa ló fẹ́ lọ gbé ẹni tí kò gbé lọ ni?
Olúwa is not a good father.
Ẹni tí ò gbé wọ kò gbé lọ o.
Àwọn ọmọ.
Bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé ní nǹkan tó ẹ̀ka lẹ́sà, ẹ̀ka bọ̀ sórí ètò.
Ah, dá àwọn ọmọ padà sí Nàìjíríà. Ah.
No, ẹ mọ̀ pé wọ́n ní kó produce ọmọ àtìyàwó, ó fẹ́ produce wọn ni.
Ẹ̀ka lẹ́mà o.
Ẹ̀ka lẹ́sà, ẹ̀ka bọ̀ sórí ètò.
Ẹ kú iṣẹ́ Olúwa láti London bí báyìí ni.
Olúwa kú iṣẹ́, sir.
Wà Prophet Dr. Akisoya, lọ́ọ̀yà ni èmi ká, mo kàwé lọ́ọ̀ dáadáa.
Ok, sir.
Ah, ojú oorun mo wà, mi ò gbọ́ program yìí rí.
Ok, sir.
But mo ti rí ẹ̀ ń tẹ́ pé ní alọ́ yẹn rí, ojú ẹ̀ bí ojú takuntakun kìnìún tó ń pààyàn jẹ ni. Ojú yẹn gan ti tó. Ìdòwú lórúkọ èmi o. Ìdòwú lórúkọ mi. Òjò ni mí, Olúgbòjì ni mí, ilé Akínsàmù ti wá ń bàdàn. Abẹ́òkúta ni mí. Mi ò gbọ́ gbogbo kí mo kàn máa rí tán ní alọ́ kan, wọn ló gbé àkóso ògùn wọn ṣe kíní kan, whatever. But pé ẹ obìnrin Obìnrin ni Ọlọ́run dá tó dá tẹ̀lé Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run, obìnrin ló kàn. Tó bá jẹ́ pé obìnrin aláàánú, obìnrin aláàánú ló ń bímọ fúnyàn, obìnrin aláàánú kì í ṣèkà fúnyàn, obìnrin aláàánú jẹ́ kí ọ̀ṣẹ́gun ìdílé náà. Tabadóbìnrin náà nílé tá a ti wá, àwọn ibi tá a ti wá tó jẹ́ obìnrin bẹ́ẹ̀, wọ́n ti máa ń jẹ́ àjẹ́ láti ṣèkà fún àwọn àtàjẹ́ ọkùnrin, ṣùgbọ́n tẹ́ bá rí wọn níta, wọ́n máa ń dúró ti ọkùnrin àfi táyé bá ń ṣe lọ́wọ́. So to cut my story short, alọ́ ìṣàlọ́ tó ní kọ lẹ́tà kan síbì kan, kíyàwó ẹ̀ náà kó wá lọ report fún ọlọ́pàá nílùú tó wà pé ọkọ wọn kó tó kúrò ibi tó wà, ó fẹ́ pa wọn, ó sì yọ àdá dání. Àdá mẹ́ta ló kó dání.
Case closed.
Àdá yẹn, àwọn kinní kan wà tó fẹ́ fi gbẹ̀jẹ̀ lẹ́nu mú kò mọ̀ tó kọ́kọ́ gbé léwu lẹ́yìn gbọ̀sà bó ṣe fara.
I love you, sir. Ẹ ṣé.
Òun á gbọ́ pé ọkọ tí wọ́n kó wọn bímọ, ó dẹ̀ fẹ́, ó fẹ́ pààyàn ni. Àwọn èèyàn tó ti pa, tó ti rìn mọ́ chọ́ọ̀chì káàkiri, ó lè kọ́kọ́ kó statement yẹn, gbogbo tó bá ti kọ́, tó lè jẹ́ kí ẹnì kejì mọ̀ abẹ́nì kẹta tó lè sọ pé irọ́ ni ṣóyìn, tó lè fẹ́ anybody ní details yẹn, ọlọ́pàá yẹn àgbà wọlé. Tó bá dé ìlú yẹn gan, wọ́n á fi alọ́ sẹ́wọ̀n.
Mo sọ bẹ́ẹ̀.
Ìlàkà sábà ìlera bí wùbẹ̀ yẹn máa sábà.
God bless you, sir.
Ta ló dàbí Ọlọ́run?
Kò sí, sir.
Gbogbo àdúrà àwọn orí èmi tí mi ò mọ̀ pa ogun ayé, 48 years fún jagun ayé, 48 nation, 460 cities. Àwọn ìyá mi ló máa ń gbé mi wọ Nàìjíríà tó máa kú mi lẹ́rù. Ṣé àwọn ìyá yàn tó ti eyín tí ọkùnrin bá fẹ́ ní obìnrin tó bìnrin wa wọ, wọn á lera nù, ó lé ní ó lè ajá, wọ́n lè jájẹ ni wọn. Ó wá lóbìnrin tí ò mọ ẹ lájẹ, tí ó dúró tiẹ̀, táwọn ọmọ ìyá rẹ mú, whatever the case, nígbà tí ó yẹ pé bóyá o pa o ṣèkà, ó tẹ̀ ní kó wá jáde tí ó wá bẹnu pé òfin sílùú ìbò tẹ́lẹ̀, òun nìkan ló dé ìlú ìbò rí ni kò dá fíyà láyẹ̀. Mo ti lọ ìlú ìbò 46 years ni orí bẹ́ẹ̀ ni mo wà. Ìjọba ló sọ gbogbo olé mi, mo ṣe gba LLB bíbá ní after gba doctor 25 years ago. So kí woman yẹn kọ́ lọ bá ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn, kó lọ allege gbogbo kíní yẹn, ó dẹ̀ wà lọ́yà tààrẹ̀. Tó bá wọ France anywhere, á lọ sí ẹ̀wọ̀n ni.
Ẹ wò, ẹ pẹ́ fún wa o. Ọlọ́run ní ẹ ṣé gan, sir o.
Bọ́ sórí yọ Ọlọ́run, mo kàn bọ́ sórí lines, kò tí pé 10 minutes, mo kàn bọ́ síta tó wọ kí blue. Mi ò bọ́ sórí, mi ò mọ kankan rí, but mo deduce gbogbo fact from my legal experience.
No, because they are asking him pé níbo nìyàwó ẹ̀ wà, níbo nìyàwó ẹ̀ wà. Ó wá ní sí olóhùn ti file fún deportation. Obìnrin rẹ̀ ti wà lórí asylum since 2016, so.
Ṣé bá kàn sọ pé ah, òun sẹ́lẹ̀ sí ìlú òyìnbó kan ni àbí ìlú òyìnbó kan ló wà tó sálọ fún ara rẹ̀, ó dẹ̀ á dẹ̀ clear rẹ̀ ńgbà yẹn, á dẹ̀ show photo ńgbà yẹn. So kúrò tó fẹ́ mọ́ wọn lọ́mọ láti sọ pé deportation, mo fẹ́ kó lọ sẹ́wọ̀n ló yẹ kí n gbé kọlù yìí. Ẹ sọ fún ìyàwó yẹn, ṣọtí eyín, kó lọ bá ọlọ́pàá.
Èmi tiẹ̀ because àti èmi ní ẹ jẹ́ file online petition to make the case fast, ká send ẹ̀ sí embassy àti France, both Nigerian embassy, French embassy Nigeria àti France.
Wọ́n tẹ Nàìjíríà embassy kéré nígbà tó ṣe, nígbà tó bá ti lọ ṣe nǹkan tí mo sọ yẹn, tó ti allege ẹ̀ pé bóun ṣe sùn, ọkọ̀ òun rí àwọn kíní kan tó wáyé bá gírírí tó máa dìde. Wọ́n ní kí ló dé? Á ní kíní ẹ̀ ti ṣẹlẹ̀ láti bí 10 years ago. Ó ṣùgbọ́n nǹkan ọ̀dàkẹ́, ṣùgbọ́n kíní ẹ̀ ti wá ń bà wọ́n lẹ́rù pé torí ní 10 years ago yẹn gan ló yọ àdá àti kùmọ̀.
Bàbá yìí ti sálé.
So mi pé kíní ẹ̀ kò sí bẹ́ẹ̀ sudden tó ti eyín wọ́n gba gbogbo case yẹn sínú ẹ̀ pé ah, túmọ̀ nìyẹn ló ti go through láti gbà yẹn tí ò dẹ̀ sọ fún èèyàn tó ti yé yín. So ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀.
It's true, kò ń ṣe kọ́tẹ́ ẹ̀ máa sọ gbogbo ẹ̀.
Wọ́n lọ ní ẹ̀wọ̀n gidi gan. Ṣé àwọn tó pé ògo owó náà máa ń ṣe kiri, èèyàn náà máa ń rí ìbọlẹ̀ tó ń ṣe aládùúrà? Èmi ò wá ṣe wòlíì ni. Ṣé bọ́ọ̀lù lọ fún lẹ́bùn mi ò ní church mo lọ, passport ló lọ́ mi gàtú kí a bọ̀ 2022. Wọ́n sọ fún mi ìdílé mi náà. Àwọn tó sọ pé òṣìṣẹ́ Olúwa tó lè rí ṣe ògùn náà máa ń lò tán wẹjú káàkiri, kò ní dá fún yàrá gbogbo wọn.
Thank you, sir. In fact, ah, thank you, sir. Thank you, sir.
Ẹ bá mi sọ fún ìyàwó yẹn, tó bá le jù bá fún WhatsApp London mo wà, wọ́n fún WhatsApp Nàìjíríà mo lóun bí mo wà gbà mí lè fi direct line mi náà. Kí ọkọ lọ fà kọ́ lọ bá ọlọ́pàá kọ́ jókòó tí kó mú lọ́yà dání. Ó ní ẹ̀rù ń bá wọn pé ikú báyìí yọ sóhun báyìí ni. Wọ́n ní kí ló dé? A ní gbà àwa sọ pé nígbà báyìí báyìí lọ́dún báyìí báyìí, akọ̀dé tì í, akọ̀dé tẹ̀sí láyé rí o, àgbẹ̀lẹ̀ wọ́n ti fi date síjọ́ ẹ̀ báyìí, tó bá débẹ̀ wọn mú alọ́ ẹ̀wọ̀n ni. Ìdòwú Akínsàn lórúkọ mi, LLM UK, LLB, University of East London.
Bàbá yìí tún pé ó tún gbórúkọ ẹ̀ síta.
University 2021, Bachelor of Science of Law 2021, British American University, Certified by Law Society, England and Wales. Over 20 something postgraduate qualification. Fúnra mo kọ́ra mi.
Ó ṣòro fún wọn ni.
If there's any question, ẹ bèrè kí n kúrò lórí line tó mo fẹ́ padà sórí bed.
Thank you very much, sir. In fact,
Ẹ bá dẹ̀ ní ẹ tó decent o, ṣé ẹ gbọ́ ogun kan tó kù fún mi láti ṣẹ́ ẹ tí òṣèlú lè tọ́ pé mature tó ń wọ́kọ tó fẹ́ bímọ tó fẹ́ gbọ́ tó fẹ́.
Ọmọ ní èjì wo, sir?
Ẹ
Ọmọ ní èjì wo?
Kílẹ̀ wí?
Ọmọ kẹ̀sí fẹ́ bímọ ní èjì wo?
Ẹ ṣẹ́rí age tó kó gẹ̀ ẹ́ ṣàtúwọ̀ bíi 30, kó má kọjá bíi 45, tó fẹ́ bímọ, tó ṣe pé extra luggage, tó ṣe 419, tó ṣe pé.
Kì í ṣe kó fẹ́ jáwèé lórí yín.
Ẹ kò sí nǹkan tó mo ní pálí mi.
Tí kì í ṣe kó fẹ́ já ìwé lórí yín.
Kílẹ̀ wí?
Tí kì í ṣe kó fẹ́ gbàwé lórí yín.
Ẹ wá pé ó jẹ́ ní ìtú.
Wá jẹ́ ìyàwó èèyàn gidi tó ṣàtijẹ́ Yorùbá. Ṣé bí tó bá pé kọ̀fẹ́ lówe lásán, ó kọ̀fẹ́ ṣe kà. Mo pàdé lady kan ní Dusty Market. Mo bá dé ẹ ká sùn kíní kan ìjọ tó kọ́kọ́ dé bí báyìí, kó tó dé bí ọkọ̀ tí ń wá gba £20 lọ́wọ́ mi. Mo wá wò pé ah, ẹ tó náà ti bí mẹ́ta mi iṣẹ́ tó kọ́ ọmọ dẹ́ka tiẹ̀ wò ná. Ìkejì kí lọ́ọ́ ra àwọn kíní sílé, àwọn pálí turkey, ó ní kí n ra páàmù rà sílé. Ah, ó ní kí n ra bọ̀kútọ̀ mi, àbí ó lè fẹ́ ṣe oúnjẹ bàbá sàlá fún mi ni.
Oh my God, daddy, ẹ má pa mí o.
Ẹ máa gbọ́, at the end of the day, olóòtú àgbà owó kan sọ̀rọ̀
Ẹni wọ́n ti tún gbé wa lọ o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, wá ní nǹkan tó ń fún mara wálé. Mo wá rí kinní yẹn, wá dàbí ẹsẹ̀ turkey. Ah, mi ní nìkẹ́ ó ra turkey ní, ó ní ọ̀yà ni. Ah, ọ̀yà ó ní ẹsẹ̀ dàbí turkey báyìí. Ṣé bọ́ọ̀yà máa ń ní ẹsẹ̀ bí ajá ni àbí ọ̀bọ, bí gbàtàrà ọ̀bọ láti Oǹdó jáde mọ̀ pé ìbejò kì í jẹ ọ̀bọ tí màmá ní pé ah, Ìdòwú, ìbejò kì í jẹ ọ̀bọ. So at the end of the day, so èmi tó rò pé ah, ọ̀yà tí wà lọ́dọ̀ ni pé eléyìí máa dojú apá lọ. Àwọn dẹ̀ sí gbogbo ọbẹ̀ yẹn gan. Ó ní ọbẹ̀ oṣù kan lòún sè. Kí tó mọ̀ nígbà tí mo bá gbé báàgì lọ́lé, àṣẹ mo ṣe báàgì ẹ̀ wíwo gan. Mi ní ọ̀yà kẹ̀. So at the end of the day, mi ò rí, mi ò wọnú fridge kí n wo ibi tó kó ètò sè sínú ọ̀yà. Àṣẹ òun lòdì sínú bá tútù tó bá lọ sí ilé. Ó tẹ̀kí ní oṣù 2 kí tó mọ̀, because mo wá ń wá yẹn káàkiri dọ́sìn, wọ́n ní wọn lọ́ọ̀yà bá mi rọ̀ yẹn wá ló bá lọ ra.
Phone to call, let me give you Ọlárẹ̀wájú.
Ta ló mọ ẹsẹ̀ adìyẹ bó ṣe rí? So jìbìtì ló lù mí 24 hours. So ìwé ò ṣe problem àsọ̀tà pé ìyàwó èèyàn tó wá bímọ, ó níwèé kò níwèé ẹ̀ tó wá ṣe ọ̀lọ́tò Jamaica ló bí wọn fún bá tó gbọ́ wọn lọ. So àǹtí, story mi nìyẹn o, ọlá.
Okay, sir.
Alùpùpù àbíkẹ́lẹ́ pé orúkọ bọ̀bọ̀ onírúurú lẹ́yìn ẹ̀ kẹ́tì orúkọ ẹ̀.
Ó wà lọ ní sà.
Ẹ tí mo wò ó dàpọ̀ bí ọdún kan sẹ́yìn, òun wọ ìlú kan, Róòmù, àwọn òyìnbó pé òun wọ́n fóun nílé ní Róòmù. Òyìnbó ṣé bọ́yé fóun nílé nìyẹn? Ògùn wúlò lọ fúnra wọlé ẹ̀ onídàkú yàrá yẹ. Ẹ jọ sísá, ṣé ọkọ ẹ̀ ló rán jáde ní àbọ̀ ìyàwó sáńgbà yẹn? Ṣé ọkọ ló rán ìyàwó travel àbí?
Ọkọ ló mú lọ, fọwọ́ ara ẹ̀ mú lọ síbẹ̀.
So wọn ò níjà tẹ́lẹ̀ lórí issue yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Òun ló mú lọ sílùú yẹn fún ara ẹ̀.
Wọ́n ẹ jẹ́ kí ìyàwó yẹn lọ fáìlì kan tí mo sọ pé ó tẹ̀ sọ pé o fẹ́ deport èèyàn, èèyàn tẹ́ ẹ̀ jà, èèyàn tóbi bá ṣẹ̀yàn ẹ̀ dárí jẹ́ kó má bá tiẹ̀ lọ.
Okay, sir.
Tóbi bá ṣe ọ̀lẹ́ tó wá pé ọwọ́ adùn ẹ̀ pé kò má jẹ́ ènìyàn wà wá pàtó ó lè. Èmi ní ẹ̀bùn tí yàn gbó oṣù 3, mo ní ẹ̀bùn yẹn lọ́wọ́, mo ní ẹ̀bùn tó wo stroke lórí fóònù, mo ní ẹ̀bùn tó lajú afọ́jú wọ Chicago.
Thank you, sir.
Ṣùgbọ́n kó máa kóbìnrin ṣẹ̀ jẹ́ kó máa lọ má ṣe kà fún ọ̀lẹ́ tó bá bẹ́ẹ̀ dán pé kó.
7884 95. Ọlárẹ̀wájú, mo ti fi, the number is there, the number is there, you can call in, Ọlárẹ̀wájú.
So sister.
Thank you very much. Àìṣe gan sa o. Thank you, sir. Ah, ah, ó ti ó I pass message yín across to him. I pass message. Ó dà o.
If there are certain things, that's my contact.
Thank you. Yes, okay, sir. Thank you, sir.
Thank you very much.
Bye, sir.
Ẹ má gbàgbé ohun tí ẹ bá ní tó dísẹ̀ tó.
Okay, sir. Okay, sir. Ó dà o, sir.
Mi dẹ̀ fẹ́ kó máa pariwo pé daddy, kíni yín ti kíni kan.
Ó dà wọ̀ sir.
Ìjọ tó bá dọ́dọ̀ mi ló máa bímọ o.
Ó dà wọ̀ sir. Ó dà wọ̀ sir.
Bye bye.
Bye, sir. Mo ti drop wọn. Mo ti drop wọn.
Ẹ máa ń fún matchmaking.
Ah, èmi ò ṣe matchmaking o. Ọlárẹ̀wájú, mo put ẹ̀ na, you can't find it. Níbo ló ti ń wo tiẹ̀ náà? Okay, the number is 00788495806 4. Búkì ní please start matchmaking. Ẹ má jẹ́ start, ẹ̀mí mi ò gbé matchmaking. Ṣó ti rí? You can see it. Níbo máa kọ́ sí? Okay, jẹ́ kọ́ sí bíbá bóyá mo lè rí ṣe. Oh God, me. Okay, comment, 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 comment. Okay, wọ́n òun lélẹ́yìn náà, mo ti jẹ́ ẹ jẹ́ kí pin ilẹ̀. Let me pin it. Check, Ọlárẹ̀wájú, check the pin comment. Check the pin comment. Ṣó ti rí, Ọlárẹ̀wájú? Henry, Henry, ṣó ti rí the pin comment? Mo ti test ẹ̀. Thank you, everyone. Gbogbo wa gbà pé deportation kọ́ ni the next thing.
Ah, that one is big zero. No.
That one is zero, is out of it.
It's out of it o.
Ah. Ẹni tó ní kọ́kọ́ yìí lọ sẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀ kó lọ ya fọ́tò kó tẹ ó lóun fẹ́ deport.
Tí wọ́n rí fọ́tò yà.
Ní deportation ló fẹ́ gbé dé. Ah, honestly, I can bet it. Olúwa lọ kọ lẹ́tà ilé ìtọ́ ní kò kọ lẹ́tà yẹn, mo ló kọ lẹ́tà. Kò fẹ́ kó jẹ́, kò fẹ́ kí wọ́n rí content lẹ́tà yẹn so that kò ní trigger anything, because tí anybody, èmi náà mo ti sense ẹ̀ pé ó lè ṣe tẹ́lẹ̀, so I'm not surprised, but I know she's not stupid. Kò lè rí ṣe because obìnrin mà ní nílùú ní Europe, obìnrin pẹ̀lú ọmọ mẹ́ta lọ́wọ́ tó ti wà ládúró, bí ò tiẹ̀ mọ nǹkan kan, àwọn tó wà ládúró gan máa sọ bó ṣe ń lọ fún.
Pé àwọn lọ́ọ̀yà náà ló máa yẹ kó lọ.
Yes, on.
Investigation. So that is why mo sọ pé she need to be fast too.
No, ṣe sister yìí, you have a question, come up if you have a question. Momsi Presido, come up if you have a question. Before Oluwalo make the move, she should be fast.
That's it.
Olúwalọ ti ṣe already.
There's time for some. Àwọn náà ṣe tún time ṣì wà.
Kò lè gbé wálé, ọmọ mẹ́ta wà lọ́wọ́ ẹ̀. Okay.
Hello, ma.
Hello, madam, good evening, how are you?
Are you on the phone or you
You speak, Sister Tokunbo. Ejo, hold on. Go ahead, Presido, Momsi Presido.
Yes, ma'am. My question is that can anybody, even if it's your spouse, I don't know, like, can just anybody initiate your deportation?
Yes, if it's your husband.
Really, on what ground? Like, on what
Tó bá ní pé o sákọ̀ àwọn ọmọ òun lọ, pé ó ti ṣẹlẹ̀ síyàn rí tó ní ó kó àwọn ọmọ òun lọ, ebi ò dẹ̀ pa òun, ẹ mọ̀ nǹkan tó máa ṣe, ó máa submit account number ẹ̀ pé òun wà okay ní country bí tóun wà, olówó lòun, òun fẹ́ àwọn ọmọ òun. Ẹ mọ̀ pé àwọn ọmọ stay, they need both parent consent.
Tó fi ń take care àwọn before.
Yes, tó bá ní evidence, ó ní everything, tó lóun òun ti ń wá, òun ò mọ bó ṣe òun wá, òun gbọ́ pé wà bí báyìí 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 báyìí, embassy máa ó máa gbé, ó máa French embassy ò ní fẹ́, ó máa gbé wọn lọ court, ó máa win.
Ẹ òun náà ṣé ẹni tó parọ́ mọ́ náà òun náà dákẹ́, kò ní sọ̀rọ̀ ṣé wọ́n ní proof pé
Ẹ mọ nǹkan tí mò ń sọ fún yín.
Together, yeah, okay.
Ẹ mọ nǹkan tí mò ń sọ fún yín. Ẹ béèrè question, ẹ ní ṣé wọ́n lè request for deportation?
Bẹ́ẹ̀ni.
Yes, ọkọ ẹ, because ó ní marriage certificate, ṣó ti yé? But Olúwalọ, ó máa le díẹ̀, kò lè ṣe, because owó ara ẹ̀ báyìí ló fi gbé ìyàwó ẹ̀ lọ síbẹ̀ tó ní kó lọ já dúró. Owó ara ẹ̀ ló fi kó wọn lọ síbẹ̀ tó ní kó lọ já dúró as single parent. So Olúwalọ kò, ó máa tẹ̀sí ni tí ó bá try ẹ̀.
Sister Maureen, tó bá parọ́ wípé òun gbé wọn.
That is why I am saying I would have loved a situation ká ní àwọn fàájà, ká ní bó ṣe request letter, bí lọ́ọ̀yà wọn ṣe request letter, ká ló fún wọn ní copy ni, we will be on a máa wà ní in a very good kini.
Question mi náà nìyẹn o. Ah,
No possible, but the problem tó wà bẹ́ẹ̀ nígbà pé because they are children, the welfare of those children is very very important.
Important.
Ó wà more important than any other thing. But tí ìyàwó bá ní life wà in danger, pógun ló lé pé ó ti pé tó bá ní, tó bá irú nǹkan tí bàbá yẹn sọ, tó bá sọ, tí ó bá débẹ̀, ó máa lọ ẹ̀wọ̀n. So Ẹ Of course, ẹ̀yin ẹ máa wòran.
Gba lọ́ọ̀yà rẹ̀. Ìyàwó náà gba lọ́ọ̀yà ni.
Ẹ mọ̀ pé nǹkan tó tara bọ̀ yìí, ó ti kọjá, ó máa tẹ̀sí ní ẹ lọ́kọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn máa tẹ̀sí, ẹ máa wò nǹkan tọ́lọ́ máa ṣe. Ṣèbí à ń sọ ọ́n sí bọ̀, ó wáyé pé ó lè lò ó because àwọn lọ́ọ̀yà Nàìjíríà ló advice ẹ̀ kó ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn.
Ẹ bá báwọn tí lóyìnbó náà bẹ̀.
Yes, ẹ ká. Hello sis, good evening ma, how are you? Ẹ kalẹ́.
Thank you, ma.
Hello, Sister Tokunbo.
Hello.
Ẹ kalẹ́ ma.
Ẹ kálẹ́ o.
Ẹ lè sọ̀rọ̀ sí, go ahead ma.
Ẹ kálẹ́ everybody o.
Ẹ kalẹ́, gbogbo wa ń gbọ́.
Olúwa lọ́ mi rò pé anyway, I just, it's true, I just think pé kò, òun gan ti kọjá, kò mọ nǹkan tó ń lè ṣe mọ́.
No.
Ìyàwó la ní kò provide.
Àwọn èèyàn wọ́n tì í ni.
Lọ ya fọ́tò pẹ̀lú ẹ̀. Wọ́n lọ ya fọ́tò pẹ̀lú ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Wọ́n kúkú ti dàgbà, jẹ́ ká rí fọ́tò ìsìn, kì í ṣe fọ́tò ìgbà tán kéré, fọ́tò ìsìn la fẹ́ rí.
Ó tán.
Gbogbo nǹkan tó ń ṣe yìí, we thank God tó ń ṣe because it's to this lady, to Iyabo's favour. It is to her favour. Kí gbogbo wa yìí máa kọ petition, a máa sign petition. Apart from the petition, nǹkan tí ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ last yẹn, bàbá tó sọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, kí Ìyábọ̀ ṣe nǹkan tó tí ẹni yẹn sọ because Yeah, the kí lorúkọ ẹ̀, kí ni wọ́n máa ń pè é?
Confam, ṣèbí lọ́ọ̀yà lẹ́yìn náà.
The welfare of the children is paramount in any Western world. In any Western world. So nǹkan tó ìbá kọ petition, ìbá máa ń kọ àbí ìbá kọ.
Kò ń ṣẹ́rí sis, ẹ mọ̀ ṣẹ́rí, in this case, Olúwarọ̀ is kò sí, kò lè, kò sí in the right kini láti kọ anything because one time frame kí ló ń wò láti 2016 till date, and there is proof pé Olúwalọ fún ara ẹ̀ ó ń wá sí ìlú yẹn. There is a proof pé ó ra lé sí ìlú yẹn. Olúwalọ play with fire. Ẹ máa rí nǹkan tó play with, ó máa jó Olúwalọ, á consume ẹ̀.
Nǹkan tá a fẹ́ gan ni.
Á consume ẹ̀. Ṣe Ọlọ́run mo I pray pé kì í ṣe pé I pray kó má kọ kíní, tó bá kọ kíní á fi ìlú òyìnbó pàtó. Ọlọ́run, tó bá kọ lẹ́tà, Ọlọ́run á jẹ́ kí ìjọ́ tèmi bá rí lẹ́tà báyìí, tí mo rí pé ó kọ lẹ́tà báyìí, á fi ìlú òyìnbó pàtó because àwọn nǹkan tí ó ti ṣe tí ò lè jẹ́ kí request for deportation work, ọwọ́ ara ẹ̀ báyìí Ló fi mú obìnrin yìí lọ́bìnrin yóò mọ anything nípa adúró.
Àfẹ́kọ̀ọ́ náà ni. Bẹ́ẹ̀ ni, a fẹ́ kó fi.
Ìwọ ló kọ́ kó lọ já dúró.
Yes, Ọlọ́run wà pẹ̀lú Ìyàbọ̀ àtàwọn ọmọ ẹ̀.
Ìwọ ló Ìwọ ló ní kó lọ já dúró.
Ìyá tó ti fìyà jẹ wọ́n.
Ó já dúró tán. Tí ìwọ bá ilé tí wọ́n fẹ́ lọ gba, ìwọ ò ṣe gba lọ́ọ̀yà fún láti ilẹ̀ kó fi ṣèwé ẹ̀, kí ìwé ẹ̀ fi já bọ́ sí.
Ẹ ṣe bí ó ní kí lorúkọ ẹ̀?
No.
Ó ní nationality of two
Two country.
Onírọ́. Even tó bá gbogbo ẹ̀ náà, gbogbo kìíní, gbogbo bó ṣe gba ìwé yẹn náà la máa rí tó dẹ̀ tó máa jákulẹ̀ pátápátá, wá gbàgbé ẹ̀.
No, ṣe rí bó ṣe wà yẹn, ó ti ní problem, kò kàn mọ́ ni. Ọlọ́run àwọn tó Ọlọ́run tó bá yẹ kó tó bá kọ lẹ́tà yẹn gbìm, ó ti ní problem ní EU. Ṣé wọ́n pé EU ni? EU have the same The same law.
The same law ni.
EU yàtọ̀ sí EU ní ọkọ̀ tó happen ní France ló happen ní Ireland ló happen ní gbogbo ẹ̀. I hope kò kọ lẹ́tà ṣàkókò jẹ́ púpọ̀ fi tán àwọn ní Nàìjíríà. Tó bá write embassy, ó máa fi Europe pàtàn ẹ̀yẹn máa wò. Ọwọ́ ara ẹ̀ ló fi mú ìyàwó ẹ̀ lọ.
Wọ́n fẹ́ kó fi.
And there is passport, there is visa, there is ticket, and we have information ní ìlú yìí, ìlú òyìnbó. Information wà, there is CCTV, wọ́n á trace ẹ̀.
Ṣe biometric gan, wọ́n á gbé picture rẹ̀.
Wọ́n á gbé kinní ẹ̀ jáde. Wọ́n mọ̀ ìwọ fúnra rẹ̀ ló mú ọwọ́ ara ẹ̀ gbé ìyàwó ẹ̀ olùwá sílùú.
Jọ́ tó lọ ṣe biometric Nàìjíríà, wọ́n á gbé picture yẹn jáde fún.
Ó èmi ó gba visa wá síbẹ̀ ni. Ọlọ́run, àwọn èèyàn yìí, ṣe bó gba visa pẹ̀lú ọmọ ẹ méjì àti ìyàwó wà ní ìwọ́dẹ̀ ló apply fún. Kò lè kọ lẹ́tà, ó halẹ̀ ni. Tó bá yẹ kó kọ lẹ́tà, ayé ẹ̀ ti wó.
Torí pé a ti ní kó provide àwọn ìyàwó àtàwọn ọmọ ní gbogbo ilé.
Tó bá kọ lẹ́tà, ayé ẹ̀ ti bend, Ọlọ́run.
Ó rò pé àwọn members ẹ̀, àwọn gullible people ló ń bá sọ̀rọ̀ ni.
Ah, tó bá kọ lẹ́tà, pé kọ lẹ́tà sí embassy, Ọlọ́run á jẹ́ kó kọ káwọn sister mọ́ orí lẹ́tà yẹn tó kọ́ wọn bá tẹ̀ báyìí, ayé ẹ̀ máa bọ̀ nìyẹn, Ọlọ́run.
Afẹ́kọ́ ayé ẹ̀gbọ́n gangan ni káwọn èèyàn ti ẹ̀ mọ̀ ẹ́ pé àwọn fake fake ni àwọn.
Ó fọwọ́ ara ẹ̀ kó ìyàwó àtọmọ ẹ̀ wá, wá ń kọ lẹ́tà sí embassy. Ó ti ń ja ìjọba France lólè látijọ́ yìí. O ah.
Ó ra lé.
Ó ra lé, ó dẹ̀ gbé yà. Ah, in fact, àwọn tó advice ẹ, Olúwa lọ́wọ́ like ẹ o. Tó bá ń gbọ́ mi lẹ́yìn, àwọn tó advice ẹ, wọn like ẹ, wọ́n bá ẹ wá òórùn bèbè ẹ̀wọ̀n lọ, ẹ̀wọ̀n ń rùn lọ́rùn ẹ.
Ó ti ẹ̀wọ̀n ẹ̀wọ̀n. Ó dáa.
Ẹ̀wọ̀n ń rùn lọ́rùn ẹ.
Àwọn pásítọ̀ yẹn wọ ẹ̀wọ̀n because I need.
Because nǹkan tó rọra sórí mọ nǹkan tí mo sọ lálẹ́ yìí, mo ń yá ẹ ní brain ni, but Ọlọ́run máa jẹ́ kó o kọ lẹ́tà. Sọ pé lóòótọ́ lóòótọ́ ló kọ lẹ́tà sí embassy, tiẹ̀ ti ta, because ó máa lẹ́yìn. Ṣé o rò pé òyìnbó òun investigate ni? Ìbọn fún ẹ ní visa wá ni, àbí o rò pé Nàìjíríà ló wà ni?
Ẹ ṣe.
Ìwọ́dẹ̀ ló apply fún visa fún àwọn gbogbo àwọn mẹ́ ah, Ọlọ́run tẹ̀jẹ́, Ọlọ́run àjọ kó kọ deportation, Ọlọ́run àjọ kọ́ wà wá múlé àwọn fàájà lọ́wọ́ wọn ní fàáyé ẹja, ayé ẹ̀ máa fà ẹja kùtùkùtù ni.
Àmì o, àmì o.
No.
Okay o.
Ẹ ṣé, ìyá mi.
Okay then.
Wọ́n máa fàáyé ẹja kùtùkùtù ni. Ṣáwọn yẹn gbọ́dọ̀ rí lẹ́tà, ó gbọ́dọ̀ ẹ̀rí wọ́n dúró de, wọ́n gbọ́dọ̀ rí káwọn rí kọ́ rí pé lẹ́tà deportation lélẹ̀, ayé ò ní bàjẹ́ sí wọn lọ́wọ́. Wọ́n á make sure pé òfin ìlú òyìnbó pàtàn mi ò jí sọ. Ah, ẹ mo jókòó, mo ní ìgbà tí mo gbọ́ kíní yẹn, mo ní nǹkan tó fẹ́ ṣe ọ̀tọ̀, mo ní deportation kẹ̀. Ah, àwọn wo la adviser Olúwa lọ́wọ́? Since the welfare of the children is paramount in the Western world and this is a safeguarding issue.
Israel, WhatsApp audio.
We are live. Ẹ káalẹ́ sà o. You are welcome to the program o. Yes. So ẹ̀yin èèyàn mi, ẹ káalẹ́ o. Eré ìtarí nìyẹn tó bá di ní àti we are waiting. Mo máa Ọlọ́run á jẹ́ kí nǹkan tó ń ti Olúwa lọ kó rí copy, kí lọ́ọ̀yà rí copy lẹ́tà mú jáde fún lọ́ọ̀yà àwọn fàájà o, so that a lè mọ di. Hello, good evening.
Good evening. I'm sorry.
You said what?
I said I'm sorry. Good evening. Yeah.
Yeah, you are welcome to the program.
Okay. Me, I live in Italy.
I know you live in Italy. I can see your number. Go ahead.
Which country are you?
Ah, we are live now. You want to make contribution?
Program, which one is Dixon?
You said?
Is it not you want to make contribution? You see which country I am? You called my number.
Yes, now.
Mo ti já oníyẹ̀yẹ́ kúrò. Ẹ máa gbà mí kẹ̀, which country? Ah, another person is trying to call. France lélẹ̀ iṣẹ́ èèyàn yìí, France ló wà. Eléyìí Italy nìyẹn wà. Hello, good evening. You're welcome to the program.
Good evening, ma'am.
Ah, how are you, my sister? Good evening.
Fine, thank you, fine, ma.
Yeah.
Yeah, lórí ọ̀rọ̀ tó ń lọ ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ti rí kí woman yẹn, attestation ló ní, ìlú tó wà ní mo wà.
Mo mọ̀.
Kó ní kó lọ wá confidant nínú àwọn social, kó lọ ro ẹjọ́ yẹn fún mi. They know all these things happen. These people know our country more than us. They know that our pastors are fraud. So tó bá lè lọ farabalẹ̀, kó lọ farabalẹ̀, kó lọ rojọ́, kó lọ open up. Èyí tó ń kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́, ẹ̀rọ ní irọ́ tó kọ́ mi ni. This is my situation and this is what is happening to me. Gbogbo story tó sọ fún yín, tó confide in you, kó lọ confide in them. Ọlọ́run, they will stand up to her.
I know.
Kó máa kó lẹ́tà yẹn bọ̀ ní gbagba. Wọ́n máa dúró. Mo drop voice note fún yín sínú WhatsApp.
Máa wò.
Mi fẹ́ kẹ́ dárúkọ mi, ẹ ti mọ
No, mi mo mọ orúkọ yín náà, mi ò dárúkọ yín. Mo mọ̀ yín.
Ní what is it called, nínú Facebook, mo later rí, mo drop voice note síbẹ̀.
Okay, sis, okay, sis.
Ẹ̀hẹ́, ti mọ ẹ̀hẹ́.
Mo mọ̀ yín, mo mọ̀ yín.
Kẹ́ ẹ sọ fún kí Olúwa náà mí ní àmì yan náà ta lè yan náà ta la fẹ́.
You know my concern is that how dare you say you want to deport her? Why?
When you are talking about group the other day, I was texting, I was saying you are saying the truth, you are saying the truth. I was once in that group. Mo wá ní ìgbà èmi náà ṣẹ̀dẹ̀ ni èèyàn kan ló jẹ́ máa gbọ́ program ẹ wá náà ní group. Mo wá fẹ́ lọ fún yẹ́rìn ìgbà yẹn mi ò tí ì níwèé. God be the glory, mo ti níwèé.
We thank God.
Bí coordinator kìíní yẹn ṣe ní èlò lèmi ti san. Pé kí ni ṣé ló wọ́n tó tẹ̀ fi síwájú ẹ̀, mo kàn fi bínú block gbogbo wọn pé kó tó pray fún mi. Ṣé Jesus name tó fẹ́ sọ yẹn ni mo fẹ́ sanwó lé lórí.
Àní ó máa kọ́kọ́ ṣe 3 months probation fún wọn kó tó di pé Yétúndé máa ṣe 3 months probation, ó máa sign ní fọ́ọ̀mù o.
Yes, orúkọ ẹni yẹn nìyẹn.
Yétúndé Ẹlẹ́bùbọn ni.
You are not lying. You I take it from everything you said, you are not lying.
Yeah. Ó máa kọ́kọ́ ṣe, oh, you know what she will do? Ó máa kọ́kọ́ ṣe interview fún wọn, á fún wọn ní 3 months probation, á ṣe wàá gbé wọn sí the main group. Irọ́ náà ní gbogbo ẹ̀.
I got pissed off. Mo kàn yọra mi kúrò.
Wọ́n dẹ̀ máa sanwó lóṣooṣù.
Kí ni yóò tiẹ̀ jẹ́ ká mọ pásítọ̀ tí mò ń sọ fọ́ọ̀rẹ́ mi kan tó pè mí tiẹ̀ mo ní àgọ́ máa gbọ́ pé mo rí ìlọ́kọ̀ ya gbogbo wọn. Mo ní ẹ máa ń túdi wọn síta pẹ́ẹ́pẹ́ẹ́ pé God will heal our country.
There is another thing that tí Olúwalọ́ máa ń ṣe. Mo dẹ̀ pé àwọn tó ń wò mí sí wọ́n máa gbọ́. Ó máa ń ṣe program kan, seven pastor and seven, ṣé seven night and seven pastor. Wọ́n ní tó bá ti ń ṣe, òun ni last one tó máa wá sórí ibẹ̀ yẹn. Ó máa ní bóun ṣe ń bọ̀ láti ibẹ̀ yẹn o, Ọlọ́run ní pé bóun ṣe wà yìí, káwọn yẹn máa fowó sápò òun. Yes, mo ní Pé kó máa fowó sápò.
Money, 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 money.
Ṣe rí kàṣọ tó ń wọ̀ yẹn, á wá àpò ẹ̀gùn lọ, àwọn èèyàn á máa lo owó towó sí kówó sí. Máà nìkan lòun lọ sí orí òkè èrè o, pé ó sọ fún òun pé ó lọ sí yẹn pé òun bọ̀ láti ilé ṣàǹsìn, pé bọ̀ ẹ̀mí mímọ́ sọ pé kí kó má gbà káwọn èèyàn kó má dáwọ́ kó máa kówó yẹn sínú àpò òun. Wọ́n ló dúró báyìí, wọ́n ní ọkàn kówó yẹn sápò wọn kó. Ó lòun wá wò títí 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 tí ó ní ó tún wá wá sàkúrẹ́, ó wá ṣe program yẹn. Ó ní bóyá seven pastor and seven kinní kan. Ó ló tún lo the same strategy. Ó ní bóun ṣe, ó lóun ní ee ó lè rè o. Ó lóun ò dá owó yẹn. Òun wá sọ fún èyí tó òun àtẹnu pé ṣe ti rí, ó di second time tó ti lo this strategy fóun, pé ó wá dúró, àwọn ìwà lọ ń ti owó yẹn bàpò ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti wò ó, gbà tí mo wá padà lọ wo fídíò yẹn, kò sí rọ́ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ lọ sí àwọn orí òkè, ẹ lọ wò dáadáa. Ọ̀rọ̀ owó, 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 owó yìí nìkan náà ni.
Ṣé ó kẹ̀ ẹ́ kó competition? You been quiet about this thing.
Yes.
And somebody has said it pé okay, a ti rí ìyàwó ẹ̀, ó yẹ kó dákẹ́ ni. Èwo wá
A ní ó tún sọ̀sọ̀kúsọ.
Ó dẹ̀ lọ fìyà jẹ woman yẹn lẹ́kọ̀ọ́.
Ah, Ọlọ́run níjà ṣẹ́rí lè tó jẹ ní France.
Woman yẹn nìyẹn.
Ṣẹ́rí lè tí wọ́n jẹ ní France kékeré.
Àwọn ọmọ Olúwa ló ti wà níbí.
Ẹ́?
Mo láwọn ọmọ Olúwa ló ti wà lórí TikTok, wọ́n ti ń béèrè stupid question.
Ẹ̀mi ò ní dá wọn lóhùn, èmi kẹ̀.
Money you said.
Ẹ kó wá ti wá ẹnu.
Wọ́n sọ àwọn náà kọ́ wà ní ìdèmí ọlọ́wà wò wọ́n.
This is far from the truth.
Iṣẹ́ àwọn ilé ẹ jẹ́ kó máa kọ̀kọ́ kúkọ̀. Ṣèbọ́ ọ̀gá ẹ̀ lóun fẹ́ ẹ jẹ́ kó gbé deportation ẹ̀ wá gbà ẹ́ ló máa mọ̀ pé Ọlọ́run kọlà.
Ẹ̀rọ ọmọ Tó wà lọ́wọ́ ẹ̀.
Yes.
Àwọn ọmọ tó wà lọ́wọ́ woman yẹn, kò tiẹ̀ ronú pa wọn.
Àwọn tó àwọn lọ́ọ̀yà tó fún ní advice yẹn.
Yẹn, ẹ jẹ́ kó kọ lẹ́tà wá, ẹ sílẹ̀, ẹ jẹ́ kó kọ lẹ́tà.
No, lẹ́tà yẹn.
Náà bá roll lady yẹn náà lóhùn ò tí divorce, ibi tó ti divorce lady yẹn, á wá ṣàlàyé lẹ́yìn nǹkan ló gbé wá sí France.
France, ah.
Kí ọwọ́ ti tẹ̀ yẹn náà máa wé.
Àní ẹni tí ò mọ nǹkan tó ń ṣe òun, tó bá mọ̀ túmọ̀ nǹkan tó ń ṣe ni, kò tẹ̀ ní gbé ìbò nílọ ibi deportation ibi tó wọn ní wòlíì yín, ẹ lọ pé wá.
Ó ń ṣẹ̀rùbà wa ni sílẹ̀.
Ó ṣẹ̀rù bára ẹ̀. My sister, thank you very much ma. Ẹ mo ti bá wá sàdúgbò yín next, màá kúkú wò yín, mo mọ́.
Yes, kẹ́ pè mí yà.
Máa pè yín, ẹ ṣé.
Yes.
Bye. Ṣe rí ẹ̀yin ọmọ olú alọ́tẹ̀wà àbí tẹ́ kọ̀kọ́ kúkọ, ẹ sọ fún ọ̀gá yín pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣẹ̀sín ni, ọwọ́ ara ẹ̀ ló fi mú lọ. Èwo ni talẹ̀ ní kí gbé sókè? Máa gbé sókè, mi ò bẹ̀rù wọn. Tó bá kó send request, máa gbé ẹ sókè. Ọwọ́ ara ẹ̀ kọ́ ló fi gbé ìyàwó lọ ni. Ṣèbọn béèrè lọ́wọ́ ẹ̀ látijọ́ yìí, kí ló dé tí ò ṣe? Kí ló dé tó ó rò pé gbogbo òyìnbó yọ ó ponú bíi tiẹ̀ ni láti 2016. Ṣe náà pípù yìí, wọ́n mọ nǹkan tó ń ṣe. Kọ́lọ̀ má jà àṣìrìn, kọ́lọ̀ má jà pàdé ṣàgbá, kọ́lọ̀. Na anumori gba 9 years láti 2016. Ó rò pé òun wà Nàìjíríà ní bí wọ́n fún ara ẹ̀ ló gbọ́n ọmọ ló gbé wọn wá, wọ́n dẹ̀ fún ẹ visa ni, mo gba visa wá ni. Ṣé nígbà tó ń travel bọ̀ yẹn, wọn ò ní mọ iye àwọn tó wọ plane? In fact, mo like case yìí wàá fi ah, mo mọ̀ pé kìíní ìṣẹ́rí kọ́gùn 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 ṣẹ́rí ọ̀rọ̀ Ìyábọ̀ àti Olúwalọ́ yóò máa kọ́gùn síbì kan, ẹ̀yẹ máa wò ọ̀rọ̀ yìí àti ìrí nǹkan kan, ó yìí máa kọ́gùn síbì kan, ẹ̀yìn máa róríṣiríṣi. Ọlọ́run á jẹ́ kó jẹ́ lóòótọ́ lóòótọ́ ló kọ lẹ́tà ọ̀hún. If you want to talk, come up. Òun ni mò ń sọ yìí, wá fẹ́ wá sọ̀rọ̀, a máa gbé ẹ̀gùnkè. Come up. Ẹ̀yin coward dédé. Òun dà ẹni tó ṣó ti sá lọ ni?
Ó dà kó ti sá lọ, mi rí comment ẹ̀gbọ́n.
Ah. Ẹ mọ̀ pé àwọn people yìí, mi mọ bó ń ṣe, bóyá wọ́n kó ọpọlọ wọn lọ ni o, bóyá wọ́n kó ọpọlọ sínú ọ̀tà, wọn kó sínú odó, wọn wá gun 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 gun, wọn ní kọ́pọlọ wọn má pè é ní òkò yé mi. Aláǹwáyàn ìwọ wá ń kọ̀kọ́ kúkọ. Ṣólú alọ́ ṣe nǹkan tó right ni tá à ń sọ̀rọ̀. Wọ́n ní no run, come up. In fact, I love mo love yín, ẹ̀yin platform yìí, ẹ dí pẹ̀lú ẹ. No run, come up. His Olú Alọ́banza. Wọ́n ti gé wòlíì létí lọ. Come up now. Ẹ ṣe ní bá àṣà fún yẹn, come up. Ah, Ọlá Great, ẹ kálẹ̀. Èmi kẹ̀, mo dúró dè wọ́n kọ́ come up, máa gbọ́ nǹkan tó fẹ́ sọ. Àbá wọ́n béèrè lọ́wọ́ èèyàn láti gbogbo ọjọ́ yìí. There is a platform in Nigeria that has more than 20,000 girls as olóṣó. I cannot run away. I cannot run away.
I can't.
I cannot run away. Rather, we not join issue with you as you already have a mindset on half truth. Ó dà pé orí òpè ni mo jẹ́ ìrora block ẹ̀, mo ní ìdàtí dílé ẹ̀ dànù bí orí òpè. Mo ní kó come up, you are not ready to talk.
Fake kìíní ni fake.
Ẹ kò lè a mọ̀ pé fake ni.
Account it's on it's fake account, mo ti lọ wò. Ó ṣe open ẹ̀ ní.
Ẹ̀ẹ́ tán bá bìdá ni kó bọ́ síta, kó dúró, kó sọ̀rọ̀.
Fake account.
Kó sọ̀rọ̀.
Monitoring spirit come up.
Àwọn èèyàn fẹ́ gbóhùn ẹ, wọ́n ní kó come up, kò sí jà. Ṣó lè come up ni? Bébí náà olú ẹ lọ Kò lè kọ òyìnbó tó dáa tó yẹn. Olóòlò lè kọ òyìnbó tó dáa tó yẹn.
Ọlọ́run bàbá wa ọ̀run sí.
Ọlọ́run bàbá wa ọ̀run sí ni.
Ọmọdé yẹn lọ́nà. Ọ̀pá bíbẹ̀ ọ̀run sí fún. I was just like, ah, it is well.
Platform like this should be free and fair, proving guilty. A ní kò come up.
Ojú.
Ṣebí now, okay, we ṣe a ní kò má come up, come up na, come and say your mind.
Somebody send me be na Olú Alọ.
They say Olúwalọ is not educated enough to stand the heat. Ọlọ́run Adámimógo. Ẹ dá lórí platform yìí o. Mo Sister Deola, thank you for the star. God bless you, ma. What is those women doing? Jesus is for one month. Kò yé mi, wọ́n gbàdúrà the same àdúrà. Ọlọ́run bàbá wọn ṣí. Wòlíì MMM. Ẹ dá lórí platform yìí o, ẹ ṣe rí TikTok. Ha! You can always start after just one comment. You have already judged and condemned. Ojú àwọn èèyàn, wòlíì tẹ́mú.
Nǹkan tó ṣe ń sọ̀rọ̀ yìí.
Àwọn èèyàn náà, àwọn èèyàn rẹ́rìn rárá. They are not happy with Olúwalọ. Àwọn agbẹ́rì, they are all the same. Àwọn agbẹ́rìwìrì gbogbo.
Ẹ ṣe mọ nǹkan tí mo expect. Gbogbo ìgbà tó fi ń
Aunty Maureen, who is advising? Ọlọ́run mi ìmọ̀ àwọn tó advice yẹ.
Ó celebrate woman yẹn once lórí Facebook ẹ̀ àbí ló anything.
Ó ti celebrate ẹ̀rí ni. No.
Àwọn èèyàn lóríṣiríṣi, happy birthday kíníkíní kan. Kò celebrate woman yẹn rí lórí Facebook.
Ẹ̀gbọ́n kan tó pè níjọ́ tó sọ̀rọ̀, ó ní àwọn ìyàwó mi. Ìyàwó kan ló ní. Ó ní àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi. Ta ló wà níbí lọ́jọ́ tí mo play ẹ̀?
Ìṣó àwọn ọmọ wa ń bẹ̀ lọ́jọ́ yẹn. But no we start.
Wọ́n ní wòlíì delivered by DHL and ẹ ti TikTok yẹn lè pa èèyàn. Wòlíì kóńgà, wòlíì tẹ́mù. TikTok ha, ẹ̀yin lẹ le jù. Ó dà pé TikTok ló ti gbàjọba lọ́wọ́ YouTube, Facebook o.
Wòlíì kọ́dẹ̀, wòlíì indaboski indaborokoko boroko kà.
Wòlíì dòbòdòbò.
Ó ti sọ tẹ́lẹ̀ náà.
Ah, ẹ̀yin èèyàn mi, àwọn TikTok yìí wọ́n ti sálé.
Wòlíì dòbòdòbò.
Wòlíì oníyàwó púpọ̀.
Àwọn sì máa níyàwó púpọ̀ nù.
Ẹ̀gbọ́n, wọ́n ní put up a petition, let's show him this is Western world. Honestly, I'm 100% in support of that. Gbogbo eléyìí tá à ń sọ yìí, wòlíì ti kábọ̀dí, wòlíì ganu sí. Ah, you are enabling Olúwa, we will petition you too. Honestly, kò ní human feeling. Ọlọ́run, ó yẹ ká kọ́ ọlọ́gbọ́n ní Ọlọ́run Elédùmarè. Ó yẹ kí a wá competition kó fi ìlú òyìnbó pìtàn at this stage. Ọlọ́run, pó tiẹ̀ ní guts láti sọ pé deportation. Liquid metal dey drag, so ẹjọ́. Wòlíì gbé mi débẹ̀, wòlíì fọwọ́ agbára gbà pátá. TikTok, ẹ burú TikTok yìí o. Ẹ máa gbọ́, ẹ wo wòlíì. So wòlíì anointing gbòólà ìsọnù.
Gbólá gbólá ìsọnù.
Gbòólà ni, gbòólà ló mì ní.
Okay.
Ah, àwọn ti TikTok, ah, mo bẹ̀rù TikTok. Wòlíì gba dọ́là. Gbòólà anointing. Please, you and Irish should not stop on this matter. Those guys are too callous.
Where's your keys?
Eh?
You didn't lock the car.
I didn't lock the car.
Yes.
Really?
Yes, you didn't lock the car.
Are you sure?
Yes.
Bá mi tí o. Ah. You want to deport her so that I can show her that this is the person you've been asking for. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Okay, I locked it.
Thank you, thank you, thank you, thank you. Ṣé mo nǹkan tó fẹ́ ṣe ni? Ó fẹ́ deport yà. Ó fẹ́ deport ọmọ ọlọ́mọ kó wá sọ fún gbogbo Nàìjíríà. Ìyàwó mi tẹ̀ ń sọ rèé àtàwọn ọmọ mi o. Àwọn àgbọ̀mọ lọ́wọ́, àwọn àgbọ̀mọ lọ́wọ́ ẹ̀. Ah. Ọlọ́run, we need to. They say they want to spoil abroad for her, we go petty. We need to at this stage. Mo tẹ̀ máa pe Sister Mo àti Rotimi lálẹ́ yìí. Tó bá ti jẹ́ pé lóòótọ́ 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 ló kọ pé tó bá ti rí lẹ́tà, ẹ jẹ́ a petition ẹ̀, ẹ jẹ́ a petition ẹ̀, kó jìyà ẹ̀, ká dì pẹ̀lú ẹ̀ ní Europe, finish, kò lé. Ah, tó bá rí ọmọ yẹn deport, á dì pẹ̀lú òun, kì í ṣe òun nìkan, á dì pẹ̀lú family yẹn gan. Tó bá jẹ́ lóòótọ́ ló kọ petition, kò ní lọ scot free sẹ́ẹ̀. Of course, Matthew ti the Matthew oni Matthew is resolved. Oyedepo oni, Christ Embassy àti Oyedepo ni. Matthew Ashimolowo kàkọ́ mi náà, ó ti ń wọlé padà. We no want them for yes na you see you kó fi you pàtó Ọlọ́run. If tó bá jẹ́ pé ó kọ deportation, tó bá jẹ́ pé ó request for that deportation, let's give, ká fún ní oúnjẹ, nǹkan tó need, kò le. Tó bá kọ deport, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló kọ lẹ́tà deportation, ó need, I need àti fún lóúnjẹ, I need láti raise online petition so that kí wọ́n kí gbogbo ẹ̀. Of course he can claim, but Olúwalọ should pay for it. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ó kọ, ó bá kọ lẹ́tà, tá bá rí lẹ́tà yẹn gbà, ẹ jẹ́ kó Olúwalọ náà kó fi ìlú òyìnbó pàtó, kò lé tó yẹn náà. Olúwalọ ti ní it is a human right abuse, so I need enough evidence láti nail ẹ̀, nítorí pé wọ́n bá ṣeré ni. Yes, Abímbọ́lá Yinka, yes. Everybody, thank you very much o. Ẹ jẹ́ tomorrow now. Ẹ bá mi fa tag, ẹ bá mi gbé kíní ìdé 20,000 ká tó máa lọ. I pray, I pray, I pray, I pray, I pray ṣá pé kò kọ deportation, kò ṣe pé ó kọ lẹ́tà, bá kọ lẹ́tà yẹn, ayé ẹ̀ máa bàjẹ́. Yes, I know, ẹ̀yin jí Olódùmarè, yes, I know. Ẹ bá mi pa tap, ẹ ń gbé dé 20,000 kí n máa lọ o. Ọlá kì í kò lè wá UK for a long time now. You dey see baba dey come, mi ò jí sọ. Are you saying Bishop Oye àti Christ Embassy wọn lè wá UK? Okay, it has passed. Okay, 10 years ban has passed. Okay, ó ti pé, wọ́n ló ti pé. Wọ́n ní the 10 years ban has passed. Mi ò mọ̀, mo ṣàmọ̀ pé for a long time he can't make it.
Life ban ní kàn follow wa lọ.
No, ti bàbá is 10 years o. Christ Embassy náà wà ban, kì í ṣe òun nìkan, bóyá dẹ̀ pé 10 years ni. Lẹ́yìn iṣẹ́ petition, let's start signing, abeg. Everybody wants olú alọ́ṣọ́ ráyè ẹ̀, àwọn èèyàn ti ready. Wà á yà ẹ́ lẹ́nu, ẹ̀rọ á bà ẹ́ nígbà tí petition bá jáde. Wà á fi lóyìnbó pàtó ilé tiẹ̀ lé because ó involve ọmọ èèyàn mẹ́rin. You want petition? Gbogbo àwọn charity rubbish tó kó jọ sí ìbàyí, gbogbo ẹ̀ ní la máa kọ lẹ́tà sí ìjọba, máa da gbogbo ẹ̀ wó. Lọ́ọ́ maintain o, lọ́ọ́ maintain o, mò ń sọ́nsìn o, lọ́ọ́ maintain, ọwọ́ ẹ̀ ò mọ́ o. Ìjọba ìlú yìí tó bá bẹ̀rẹ̀ sí tó bá bẹ̀rẹ̀ gbogbo ẹ̀, because this is human rights abuse o. Ẹ̀yin ju ẹ kalẹ́ o. Ẹ ló mà, ẹ kalẹ́ mà o.
Hello, Sister Maureen.
Mà, ẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́ mà, ẹ kúṣẹ́.
Ẹ ṣeun mà.
Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ lóòótọ́ ni bàbá yìí lọ tó lóun ṣe petition kan, the lady need to act fast now. Pẹ̀lú gbogbo nǹkan tó wà lórí social media, French ò joke pẹ̀lú ẹ̀. I'm a first citizen. Kó lọ sí Lameri lọ́la, àbí kó lọ sọ́dọ̀ àwọn social, kó sọ fún wọn pé ọkọ òun gbé òun wá torí pé and he's a big person. Kó sọ bó ṣe jẹ́ sí wọn, kó dẹ̀ show gbogbo platform ẹ̀. Kó sọ fún wọn pé nísìnyí àwọn ìyá àwọn ó ti fẹ́, ó fẹ́ tí àti pa àwọn tó ń bá lọ any
Kí kó tiẹ̀ ra show gbogbo àwọn show tá à ń ṣe yìí, kó show ẹ̀ síta.
Tó ń bá lọ Nàìjíríà, ó máa pa òun ni, òun ò dẹ̀ ṣe fún àdìgbò kan gbà wọn immediately. Wọ́n máa grant asylum ẹ̀, tó ń dẹ̀ máa wọ́n máa monitor ẹ̀ títí títí. So ọ̀nà láti gba ìwé ni ó kàn jẹ́ pé kò mọ̀nà ni. Mi lè ṣàìlọ France every month. Ìyẹn tó wà ní jìnnà sí mi, central mo wà. If not, tó bá lè rí mi pé wọ́n mọ̀ mí, they know me. Mo ti sùn pásítọ̀ wọn kan tí mo ti gbé lọ, tán gbàwé, tán gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n bá mọ fún mi, wọ́n mọ̀ mí. Àwọn CAC gan wá wọn láti gbàwé, wọ́n ṣàṣọ pásítọ̀ yẹn pé kì í ṣe pásítọ̀ wọn mọ́. So I don't talk much.
Don't worry, ma.
Lóòótọ́ ló ṣe lady yẹn.
No, nǹkan tẹ́mi mo kàn dúró kí nǹkan tí mo kàn mo fẹ́ rí lẹ́tà yẹn, bá rí lẹ́tà yẹn, Olúwa ló máa fi lò òyìnbó pàtó. Ọlọ́run mi ò mo máa fi gbogbo nǹkan tí mò ń ṣe lẹ̀ tí n bá rí lẹ́tà yẹn kó kọ lẹ́tà deportation.
Tó bá jẹ́ lóòótọ́ ni lẹ́tà yẹn, èèyàn gbọ́dọ̀ act fast.
No, we need to deal with him. Apart from tabatí wàá fast òun, a ní láti fẹ̀ díẹ̀ síta.
Ẹni tó bá kọ́ gbé case dé ló máa attend sí. Òun ló máa attend sí.
Ẹni tó bá kọ́ gbé case dé ló máa attend sí.
Wọ́n ti parí judgement lẹ́yìn ẹ̀. So for now, nígbà tó bá ti gbọ́ information pé lóòótọ́ ó ń competition àbí ó fẹ́ ṣe òun léṣe, ó yẹ kó fún ara ẹ̀ hand over pé kó gbà ń báyìí pé bóun ṣe rìn wá ní òun ò mọ France, òun ò mọ̀ pé ṣe ló fẹ́ wá ṣe òun léṣe síbi náà nígbà tí gbogbo ìlú pariwo tó dẹ̀ gbogbo nǹkan tó wà
Wọn lórí social media wá ṣẹ̀ wá ní kó máa bọ̀.
Pé so tóun bá lọ, ó máa pa òun ni, pé because á dárúkọ years tó ti mọ̀ wá síbí, á dẹ̀ show gbogbo nǹkan tó ń ṣe ní Europe, gbogbo ìgbà tó bá wá tí ò yọjú
Tí ò yọjú sóhun is enough na.
So
There was a time in 2023, you know this man, ó ṣe crusade ní Lyons gangan gangan, ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ò sí ńbẹ̀.
So tó bá jẹ́ lóòótọ́ ni gbogbo ẹ̀, tó bá mú woman yẹn lọ báyìí, á ṣe léṣe. We know what they are up to.
Okay, forced to report.
Yeah. So tí woman yẹn bá lọ sí, kó lọ sọ́dọ̀ àwọn association wà ní France tó ń take over all these things. Tẹ bá lè ṣe, màá send nọ́mbà mi. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ní nọ́mbà ẹ̀, ẹ jẹ́ á ṣe group talk on November, October 10 máa wà France till October 15. Ká ṣe group talk because ó gbọ́dọ̀ act fast. Tó bá lè lọ pé padà lọ sí Nàìjíríà, ìyà la fi jẹ́ o, àbí kó kú sọnù, because nígbà tí stress, depression àti ọ̀rọ̀ bá pọ̀ jù, èló nígbà tẹ́mi ń bọ́, ó máa bọ́ ni. So kí lady yìí má bàa jìyà jẹ gbé, torí mi ìgbọ́rí èmi gan CAC member ni mí. Olúwa lọ́jà nìkan tí mo respect látìgbà yẹn. Mi sí lórí mi tí ẹ̀ ń gbọ́, mi gbọ́ àdúrà kankan, mi ìṣe kankan, because what I'm hearing is giving me concern pé ah ah, ìyàwó ẹ̀ ní France, kí ló ń ṣe, kí ló tó dẹ̀ jẹ́ pé ẹ̀ tó so lórúkà tẹjọ́ ṣe wedding pẹ̀lú ẹ̀. So lady yẹn gbọ́dọ̀ act fast with what tó bá jẹ́ lóòótọ́ ló kọ petition pé kíní, because ẹ̀ mọ nǹkan tó wà ní petition.
Nǹkan tèmi náà sọ nìyẹn pé lọ́wọ́ wọ́n ní láti rí petition yẹn because lóun kọ petition sìn. Mi ò dẹ̀ rò pé eléyìí tó ń ló parọ́, èmi ní kò parọ́ o, for him to go to the police láti sọ pé òun ti kọ petition sí French embassy pé kó deport ìyàwó òun, ó ti kò lè pa irọ́ ẹ̀.
So
Why he didn't give it to them is because of the content of that letter.
Lady yẹn gbọ́dọ̀ tètè nísìn kó lọ sábà àwọn social, àwọn association, àwọn social department pé kó gbà wọn.
Bọ̀bọ̀ yẹn wicked ṣá. Tó bá jẹ́ pé èmi mọ̀ kó kọ lẹ́tà yẹn, bùkọ́ gbà tí wọ́n ní àwọn rò pé àwọn parọ́, Olúwa ló parọ́, kọ lẹ́tà because nǹkan táwọn lọ́ọ̀yà yẹn máa sọ fún nìyẹn.
So ẹ lọ ẹ ní kí lady yẹn act fast, kó lọ rí àwọn association. Tó bá ti rí àwọn association, tó bá jẹ́ gbogbo ìrìn àjò wọn yẹn kan tó sọ síta tó jẹ́ lóòótọ́, tó ń fara ẹ̀ dẹ̀ mọ̀ pé òun die in silence. Eléyìí tí ò tó tiẹ̀ gan-an, wọ́n pick ẹ̀ up, ká má sọ pé tiẹ̀ tí ò tó nǹkan kan. So tó bá mọ̀ pé lóòótọ́ lòun die in silence, tó dẹ̀ mọ̀ pé ikú ni relationship tó wà láàárín òun àti ẹ̀ máa já sí, ó better kó tètè ké síta.
Bẹ́ẹ̀ ni mà.
Ó better kó lọ bá àwọn association, kó bá wọn association wà tó máa take care of, àbí kó lọ sí social department. Tí ò bá gbọ́ Faransé, wọ́n máa ń gba interpreter.
Tá fún ìgbà tí mo débẹ̀ náà lè bá lo interpreter.
They will call So interpreter ló máa kọ fún, ló máa pè fún interpreter, máa sọ gbogbo. Mo lẹ́ni tí eléyìí báyìí, ọkọ àtìyàwó ni láti yà nǹkan tí Faransé kọ sínú ìwé ọkọ ní tó ti ní French tó ti tẹ̀, wọ́n kọ síbẹ̀ pé assommement de femme pour 15 ans, pé ó fi ìyà jẹ ìyàwó ẹ̀ fún ọdún 15. Gbogbo ẹ̀tọ́ ọkọ yẹn pátápátá, wọn withdraw ẹ̀. So Faransé ò kì í gbọ́ sétí gbogbo nǹkan tí bàbá olúwa lọ ṣe. Tó bá jẹ́ lóòótọ́ ó ṣe mistake by coming to France, tí lady yẹn bá mọ ọ̀nà tó yẹ kó tọ̀, tó bá rí ẹni tó mọ̀nà tí ò lè parọ́ fún, case kékeré ni. A ti gba àwé náà ti pẹ́ ọ̀sẹ̀ nígbà tó bá jẹ́ pé òun ló gbé ọmọ yẹn wá.
Òun ló gbé wá, ọwọ́ ẹ̀ ló fi gbé wá. Òun ló gba visa, òun ló gbé wá. Ó gbé wọ̀lú pẹ̀lú ọmọ méjì fún ara ẹ̀ ni. Ó wá láyà láyà wá fẹ́ kọ lẹ́tà deportation kan tó fọwọ́ ara ẹ̀ gbé wá láti 2016.
So
Kí ló ń wò tó nígbà táwọn aráàlú, the whole world wá ń béèrè ọmọ lọ́wọ́ ẹ̀, ó wá ṣẹ̀ṣẹ̀ wá recall ẹ̀?
Ẹni tó ti ní stress already báyìí, tó ti ṣe everything, tí ò wà in good kìíní tó wá.
Bó ṣe wà yẹn, ó tẹ̀ máa trigger ẹ̀ ni.
So ẹ jẹ́ fi yín lẹ̀.
Ẹ ṣé gan ma, God bless you ma, God bless you.
Thank you, ma.
Thank you. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣeun o. Èmi mọ̀ pé kọ́gùn kọ̀gùn kọ́gùn ó máa kọ́gùn síbì kan bọ̀. Èmi mọ̀ kinní kan, mo mọ̀ pé Olúalọ́ ó kọ lẹ́tà yẹn because wọn fi mo dákú ṣeré. Kò lè lọ síwájú ọlọ́pàá kó máa parọ́ fún wọn pé òun ti kọ lẹ́tà sí French Embassy pé kán deport ìyàwó òun. Kò ṣe ṣeré-ṣeré. Ẹ̀yin náà ẹ lọ wò ó, kò ṣe ó ti kọ́. I don't think it's a play. Kò fẹ́ mú lẹ́tà yẹn lẹ̀ ní ló ṣe sá lọ France, ló ṣe sá lọ Canada tó sá lọ yẹn. Àbí ẹ̀yin iṣẹ́ rí Olúalọ́ church lẹ́yìn, ẹ̀yin ọmọ church Olúalọ́? From the information tí mo gbọ́, wọn ló ti padà sí Canada. Ó dàárọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan o, ẹ ṣé gan ma. God bless you ma. Sister Adé, God bless you ma.
God bless you too, ma.
Ó dàárọ̀ o. Ẹ rántí Ìyábọ̀ o. Remember he did the mad control when he come back from Canada. Yeah. Good night and God bless. Èmi náà mọ̀ pé ó ti máa, ah, ó ní nǹkan tó ń ṣe.